أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أيها المستمعون الكرام المباركون، نحييكم بتحية مباركة قائلا السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ rẹ̀ kó bá aláyé la ọ̀run ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà kó bá wọn ará alẹ́ ànábì, àwọn sọ̀hábà, àwọn ọmọ ànábì, àwọn ìyàwó ànábì, gbogbo àwọn al-khulafa ar-rashidun, gbogbo àwọn tabi'un àtibá'u tabi'in, gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá múlá dá sàlátù bá wọn. Láti rí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa àgbà ní Àgbàjì, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa àgbà ní Mọ̀sìngbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa àgbà Lágége, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ àtàforíjìn rẹ̀ fún wọn sí. Àtàwọn àfa àwọn àtàwọn tó ṣe àwọn ẹlẹ́ méjèèjì, àtàwọn tí wọ́n ti lè bá wọn tí wọ́n já wọn ẹni Ọlọ́run nílùú yìí àti jákèjádò gbogbo àgbáńlá ayé. Gbogbo àjẹmọ́ akíra wa ní kíkí tí ó ní ọlá jùlọ ní ayé àti ní alkiyama pé Ọlọ́run jẹ́ kí àlàáfíà Ọlọ́run, orí Ọlọ́run, Ọlọ́run jọ máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àtúkìra wa kú Ramadan wípé ẹ̀mí ó ṣíkà rẹ̀, ẹ̀mí ó rí ẹ̀yìn oṣù, àlùbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run. Á ti sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ọlá àwọn ẹni Ọlọ́run. Ní ìjókòólẹ̀ àlùfáà wa àgbà Maulana Fadilatu Sheikh Alhaji Abdul Wasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizina ọmọ Babalágége. Ọlọ́run jẹ́ ara wa àlùfáà wa pẹ́, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àfáà tiwa nìyẹn, àfáà tiwa nìyẹn, àfáà tiwa nìyẹn. Gbogbo ntọ́lọ́run ṣe fáwọn àlùfáà wa gbà Atayese, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan, wọlá àfáà gbà lágége, ọlá àwọn ẹni Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Ní ìjókòó gbogbo àwọn tí à ń jẹ́ ọmọ kéwú, bí a ti máa ń fẹ́ bó dẹ̀ ṣe máa ń wù wá, tó yá sí pé eléyìí ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ní máa ń jẹ́ fún wa kí a máa rí àlùfáà wa inú sound health, inú àlàáfíà tó péye, tó gbádùn, tó nara tán. Ìdùnnú ló gbọdọ̀ máa jẹ́ fọ́mọ kéwú kó máa rí àfáà rẹ̀ ó máa ṣeun rere, kí inú àfáà rẹ̀ ó máa dùn, káyé àfáà rẹ̀ ó máa dá, ó máa lọ wájú sí i. Ọlọ́run dákun, ntọ́lọ́run ṣe fáwọn àlùfáà wa mọ́jọ́ bàjẹ́. Akramakumullah, ka'adatina al-ma'rufa, gẹ́gẹ́ bí ìṣe wa ni afẹ́gbọ́n sálámà yín la. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu. Naam, gẹ́gẹ́ bí ẹ ti mọ Jakmal sí pé ìjókòólẹ̀ tiwa ìjókòólẹ̀ mímọ̀ ni, ìjókòólẹ̀ wa ìjókòólẹ̀ ẹ̀kọ́ ni. Ìjókòólẹ̀ yìí ń máa ń Ọlọ́run gbé àwọn àlùfáà wa àgbà táyé ṣe kalẹ̀ láti jẹ́ kí wọ́n kọ̀ rábà tó jìnnà, ẹni tí ò sojú wa tó jìnnà, láti jẹ́ kí wọ́n súnmọ́ wa kó lè jẹ́ àǹfààní, ká lè mú ìròrí ń bẹ̀. Òun ni Ọlọ́run gbé àwọn àlùfáà wa àgbà táyé ṣe kalẹ̀ fún. Ọlọ́run dákun má gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Akramakumullah, gẹ́gẹ́ bí ọ́fíìsì ọmọ Babalágége, ntí a bá fẹ́ mọ̀ nípa Babalágége tàná àti tòní, gẹ́gẹ́ bí ọ́fíìsì tẹ́ wá sà, bàbá ti gbé déwájú yín, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo ohun tó bá jìnnà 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 ni ẹ sùn mọ́ wa. Ọlọ́run jẹ́ kí a rí i pé Maulana Mudirul Markaz, bàbá wa àgbà Lágége, hafidhahullahu ta'ala wa ra'ahu, Ọlọ́run bá wa ṣọ́ bàbá, bá wa ṣàlékún àánú fún wọn sí, bá wa ṣàlékún ìjẹ́rí ọ̀tá, ṣàlékún ìrànlọ́wọ́ fún bàbá sí, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Tí tòní àti Maulana Mudirul Markaz tàná, Babalágége tàná, nínú àwọn dìrásà tẹ́ ẹ máa ń ṣe fún wa lérí kíka tírà Sheikh Adam, lérí gbígbọ́ wá sí wọn àti ìfi ayé wọn kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ máa ń ṣàlàyé al-mushabaha baynahu wa bayna Mudiril Markaz, ìjọrẹ́ni àti ń bẹ lára Babalágége tàná Sheikh Adam àti Maulana Mudirul Markaz, pé bí Maulana Sheikh Adam ti rí ní bàbá Mudiru tó ní rí ní gbogbo ọ̀nà bẹ́ẹ̀ tí máa ń ṣàlàyé fún wa nìyẹn. Akramakumullah sà, kí a tó bọ́ sí nǹkan tẹ́ bá wa yanjú, torí inú Ramadan la wà, àsìkò sínú sì ti ń tó bọ̀ wá mẹ́ta náà ní sà. Akramakumullah, eléyìí number one, al-mushabaha yẹn, ìjọrẹ́ni tí ń bẹ láàrin Maulana Sheikh Adam àti Maulana Mudirul Markaz, afẹ́kẹ́ bá wa analyse yẹ díẹ̀ níwọ̀n bá sà. Gẹ́gẹ́ bí n tẹ́ máa ń sọ fún wa pé tabani a máa ń sọ̀rọ̀ Sheikh Adam àbọ̀rọ̀ Babalágége tòní, a lè sọ tán, a sọ látàlẹ́ ìdárọ̀ la, a tún máa sọ lọ ni. Àmọ́ akramakumullah, khulasa Bayna al-mushabaha hawla al-mushabaha bayna mudir al-markaz wa Sheikh Adam Abdallah Al-Alori hafidhahullahu ta'ala wa nasarahu. Babalágége tòní àti Sheikh Adam n ti ń bẹ láàrin wọn, bí wọ́n ti jọra wọn, bọ́mọ ti jọba bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà. Akramakumullahu sa afẹ́kẹ́ yẹ fi ṣàǹfààní fún wa ní ìrọ̀lẹ́ yìí, kí àwọn tá a ti mọ̀ àti ẹni tí o ti mọ̀ kó máa jẹ́ lázimul fáìdà fáwọn kan, kó máa jẹ́ fáìdàtul khabar fún àwọn tí wọ́n ti mọ̀. Hayakumullahu ta'ala wadamallahu dawlatakum.
Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين.
آمين.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó bá gbogbo àwọn ẹni rere.
Àmín.
Gbogbo àwọn tá à ń jẹ́ àlùbáríkà wọn lókè yẹ pé kọ́lọ́run bá wa ṣàlékún àánú rẹ̀ fún wọn jù báyìí lọ.
Àmín.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo àwa jàmá, ká tún kíra wa torí àsìkò káyọ̀ ti lọ síbi al-mawdu'. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé Maulana Sheikh Adam
radiyallahu ta'ala anhu,
bàbá wa Mudiru Markaz tí wọ́n jẹ́ Ibnu Albar, wọ́n jẹ́ ọmọ rẹ̀ tí túnṣe ẹni rẹ̀ ṣe.
Akramakumullah.
Ẹ̀san kan ní bàbá Mudir fún Sheikh Adam.
Rahimahullah.
Àwọn nǹkan kan tí ó sì jẹ́ ìjọjú ń bẹ òun ni wípé bẹ́ẹ̀ bá ń wo súra bàbá Mudirul Markaz
adamallahu hayatahu
lónìí, ẹni ọba mọ bí Sheikh Adam ti rí lánàá,
Hayakumullah.
Yóò máa wípé Sheikh Adam tànà náà ní tó ń sẹ̀mí tó níyì.
Alhamdulillah. Alhamdulillah.
Ó ti yé gbogbo àwọn awsaf tó kó sára Mọ̀lánà Sheikh Adam
rahimahullah.
Àwọn ìṣẹ̀dá bí Sheikh Adam ti rí ní ṣẹ́kìlù gan, ó ti yé báwọn.
Naam.
An khalikan wa khulukan,
àti ní structure wọn, ìwà wọn.
àti ní Ìwà wọn.
Hayakumullah.
Gbogbo ẹ̀ ló parí sára mudir, baba Mudirul Markaz.
Adamallahu dawlatahu.
Mọ̀lánà Sheikh Adam, tá a bá wo àwọn inú àwọn àwòsọ́ọ̀fù wọn tí a máa rí pẹ̀lú wọn fẹ́, àwọn tí wọ́n bá bá wọn lùgbà àbá àwọn tí wọ́n bá jọ ọmọ kéwu wọn tí wọ́n bá wọn lùgbà náà, ó ti yé léyìí tí àwa gbọ́ lọ́dọ̀ àwọn àlùfáà tiwa àtẹ̀yí táwa náà rí níwọ̀nba.
Hayakumullah.
Ẹ gbọ́.
Àgbọ́yé sá.
Èyí táwa gbọ́ lọ́dọ̀ àwọn àlùfáà wa àtẹ̀yí tá a rí níwọ̀nba. Sheikh Adam jẹ́ ẹnìkan tó já sí wípé wọn ò gbé ọlá fún ayé, wọn à gbé agbá, wọn à gbé ọlá fún oore ayé.
Wọn síjú wò.
Wọn à síjú wò.
Hayakumullah.
Oore ọ̀dọ̀ Ọlọ́run ní Sheikh Adam máa wò.
Rahimahullah.
Gbogbo tí wọ́n fi lo ayé wọn, kò sí bí ọlá òun ṣe lè tó, kò sí bí ọlọ́lá òun ṣe lè tó, kò sí bólówó òun ṣe lè tó, bàbá ò ní tẹ̀ fún.
Masha Allah.
Àmọ́ bí alukurani bá ń bẹ lára yàn tán rí pé ẹni alukurani lè yí, bàbá tẹ̀ fún.
Allahu akbar.
Mọ̀lánà Sheikh Adam ò kí ń wẹ́lkọ̀mù ọlá ayé káàgbé torí pé ní yìí lówó lójú bàbá wa fà mára tí wọ́n fi wẹ́lkọ̀mù ẹ̀. Wọ́n á máa kan olówó lábùkù, wọ́n á sì máa gbé àpọ́nlé fáwọn àfa.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah. Àgbọ́yé sá.
Wọ́n kan olówó lábùkù tó ń tó wú ẹ̀, wọ́n á wá gbé ọlá fún ẹni ó bá jẹ́ àfa.
Máa gbọ́lá fáwọn Masha Allah.
So ìṣẹ̀dá Sheikh Adam nù ni bàbá ti sọ́nbì kan ní Kútọ́nù wípé Sheikh Adam ní èmi ọmọ abẹ́yàn ṣe pọ́n olówó lé o, tọrọ lọ́run rówó ńlẹ̀ tí yóò fún mi kó tó fún mi ní tó fún mi yìí, èyí tó sì fún mi yìí sì pè mí.
Masha Allah.
Bàbá tó wá sọ́nbì kan wípé ẹ tọrọ owó lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má fún mi lówó.
Àmọ́ gbogbo ní téèyàn ń fowó ṣe bá ń ṣe.
Masha Allah. Rahimahullah.
Wọn làwọn ọ̀tọ̀rọ̀ owó ní ọ̀dọ̀ Ọlọ́run.
Dọ́lọ́hun.
Sheikh Adam, àwọn nìkan làáfàá tí mo gbọ́rú ẹ̀ lẹ́nu wọn títí dòní tí gbọ́rú ẹ̀ dì sí.
Ẹnu ẹ̀.
Àwọn ọ̀tọ̀rọ̀ owó lọ́dọ̀ Ọlọ́run, má fa àwọn lówó, àwọn ọ̀fẹ́. Àmọ́ èyí tó fún mi yìí tó ní ń jẹ́ àfà, ó ní ń jó ní mímà kí n sì máa yí ẹ̀mí àwọn èèyàn, èyí náà tó mi. Àmọ́ gbogbo ní téèyàn bá fowó ṣe láyé bá ń ṣe, ìdí rẹ̀ tọ́lọ̀ ń fi tarí àwọn alásìkí sí wọn. Àwọn alásìkí tó wá tarí sí wọn yìí kéye já sí wípé owó ni Sheikh Adamu ń gbà lọ́wọ́ wọn.
Masha Allah.
Èyí tó bá ní kí ló kù tẹ́ fẹ́ sínú sí Ọlọ́run, bàbá ní tó bá lágbá tó ṣe òun rèé, sóró ni bàbá sóró mọ́sálásí òun rèé. Láfíra àwọn tí ń gbé sóró, láfíra àwọn tí wọ́n nípa kọ̀ọ̀kan nínú Markaz. Ìṣẹ̀dá àwọn ń bẹ lára bàbá Alágége tòní.
Adaballahu hayatahu. Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Alákọ̀ọ́kọ́ nù. Bàbá tòní náà chẹ́rìsì ọ̀la ayé àbí owó wọn ọba ọ̀la lọ. Gbogbo sukhrufal hayati dúnìyà, ó ti yé báwọn, zinatul hayati dúnìyà, gbogbo yìnrìnyìnrìn ayé, mo fẹ́ rí báyìí, mo fẹ́ dà báyìí, kún lé mi lọ́tún, kún lé mi lọ́sì, mo fẹ́ kí n ní owó káyọ́ mà pé ha lágbájá ni bàbá Alágége tòní, ó ti yé wọn ọba lọ.
Masha Allah.
Ìdí rẹ̀ tó fi já sí pé ìgbésí ayé tí wọ́n ń lò, ìgbésí ayé Ọlọ́run fẹ́ẹ́ dé ni.
Masha Allah.
Amadu àti Adamu ṣe ń jọ́nà kí gbogbo ohun tí ń bá fowó ṣe máa bá ń ṣe lọ́lọ́run wa ń bá bàbá tòní náà ṣe nígbà tóun náà kọjú sọ́lá ayé.
Alhamdulillah.
Mushabahanu
Masha Allah.
bayna Sheikh Adam wal mudir hali. Ó ti yé.
Akramakumullah.
Ẹ wọn ẹ lé ó ti wọn bá ti rí wọn ti mọ̀ yí pé ẹnìkan tí ò gbé ọlá fún owó ni.
Number one ni.
Number one, kò sí bọ́lọ́wọ́n bá ṣe lè wo tó tí ó bá tẹrí ba fal Kùránì, bàbá ni wọn máa gbé ní tí ń bẹ lọ́wọ́ ẹ lọ. Tó bá yẹ kí wọ́n bá jẹ́ ẹni tó chẹ́rìsì owó tán tẹrí ba fowó, níjọ wọn gbé owó wá bá wọn nu Markaz láwọn Lárúbáwá. Wọn ní tó kù táwọn fi gbówó yìí kalẹ̀ ni pé àwọn ń tà sọ́wọ́fù yìí lé wọn.
Masha Allah.
Àwọn tí ń lu bàndírì yìí lé wọn ní wọn ń dé nísìnyí, tí wọ́n bá yẹ lè dìde kí wọ́n kú òyìn àyín á gbowó kalẹ̀. Kọ̀ǹdíṣà àkọ́kọ́ nù. Kọ̀ǹdíṣà ẹlẹ́ẹ̀kejì ni pé sàárè Sheikh Adamu yẹ wú kú mbẹ́, ẹ lè sin sí tẹ́ bẹ́ẹ̀ bá sin tẹ́ ẹ̀hẹ́n owó rè owó tó lè la odidi stéètì kan.
Ọdún náà.
Lọ́dún náà ni wọ́n gbé wá fún bàbá Mudirul Markaz ní Markaz. Bàbá wa ní àtìkíní àtẹ̀kejì ni kò sí kan tí mo lè ṣe ń bẹ̀, tí n bá lé àwọn eléyìí àwọn ọmọ ìyá mi nu, ṣé ẹ lọ́mọ ìyá mi tẹ́ fún mi?
Naam, Masha Allah.
Àwọn táwa jọ ń ṣe ẹ̀sìn yíyà inú ni. Tá a bá wá lé wọn, àwọn olókù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé kí n húsàárè bàbá mi nítorí owó. Ọba yẹ pé yín ni ẹ máa gbówó yín lọ. Kò sí àáfàá tó lè ṣe, àáfàá tó bá lè ṣe kọjá de fún òun lè ṣe irú ẹ̀.
Ló bìtìbìtì owó.
Òbítíbitì owó.
Hayakumullah.
Ó ti yé. Wọ́n húsàárè ni. Ọ̀gbọ́.
Hayakumullah.
Ibi tó ti mọ ìjọ Connection ti ń bẹ láàrin mudiru baba Mudirul Markaz pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
Connection.
Òun nù ni bí Sheikh Adam ti lo ayé wọn lẹ́ni tí ọ̀wọ́ ayé yìí máa yà. Tọ́ ẹgbẹ́ ntọ́wọ́ àmọ́yà náà ni pé bóun ni àwọn ọmọ ọlọ́mọ, bóun ni wọ́n ṣe dàáfà, bóun ni wọ́n ti rí ògo wọn lò, bóun ni wọ́n ti dàáfẹ́ ẹ̀sìn, bóun ni Islam wọn ṣe gùnkè, bóun ni mímọ̀ yìí ó ṣe bọ́ sára àwọn èèyàn ká pọ̀ sí wọn la. Àmọ́ ń patọ́ láyé àwọn ọba lọ, bàbá tòní náà ọ̀bọ láyé lọ. Kọ́dà tá a kọ́ má fi di wípé wọ́n tún wọ aṣọ fáàrí. Bí bàbá bá wọ agbádá, wọ́n rí i pé wọ́n kó sẹ́ sí agbádá, wọ́n kàn tá ní kíní kókó báyìí ni wọ́n kó sẹ́ sí torí kíní kan kọ́kọ́ má tún jọ fáàrí. Kẹ́ni tí ò lásọ máa wà ní ha, ẹ wo aṣọ tí bàbá mùdírù wọ̀ ní òní, kò sí ẹ wo aṣọ tí mùdírù wọ̀ lónìí, aṣọ tí wọ́n ń wọ̀. Ọgbọ́.
Hayakumullah.
Èyí wọn kan. Ẹlẹ́ẹ̀kejì, mushabaha láàrin Sheikh Adam àwọn mọ̀kọ́ra náà.
Sheikh Adam.
Káfẹ́ kan pé mọ̀kọ́ra náà.
Naam.
Ó ti yé báwọn kí lè máa ń pè léèbó mọ̀kọ́ra náà, kí nǹkan ó súnmọ́ rẹ ni kọ́ papọ̀, kọ́ the same, Comparison yóò dà fún ọ. Òun ni pé Mọ̀lánà Sheikh Adam,
Radiyallahu anhu.
Bàbá máa ń nífẹ̀ẹ́ gbogbo ẹni ọba ní mímọ́ láyé, kọ́dà bí èso ọmọ kéwu wọn. Sheikh Adam ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Ìdí rẹ̀ tí bàbá Sheikh Adam fi nífẹ̀ẹ́ bàbá ń wà sí àgbáyé, wọn yìí sọ ọmọ kéwu wọn.
Wọ́n nífẹ̀ẹ́ wọn wá sí àgbáyé.
Wọ́n nífẹ̀ẹ́ wọn. Sheikh Adam fẹ́ràn wọn tó wọn á di pé eléyìí ọ onímọ̀ ni.
Masha Allah.
Bẹ́ẹ̀ tún làwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ pé wọ́n yé sọ ọmọ kéwu wọn, àmọ́ bàbá nífẹ̀ẹ́ wọn torí mímọ̀ tí ń bẹ lára wọn, ìgbìyànjú. Bẹ́ẹ̀ ni bàbá Mùdírù tòní náà. Ìfẹ́ òun náà ló jẹ́ kí bàbá Mùdírù tòní ó nífẹ̀ẹ́ bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá lónìí, Sheikh Abdulrazak Abdulaziz Ìsọ̀lá. Wọ́n yé sọ ọmọ Markaz, àmọ́ torí wípé ó jẹ́ onímímọ̀, irú mímọ̀ tí Mùdírù ń wá tó ń retí ẹni tí ó gbọ́ àwọn yé ọgbọ́ pé ntọ́ wọn tí ń bẹ lọ́dọ̀ babalágége tòní tí wọn wà rẹ ni ó ní tí wọn retí ta ni ó gbọ́ àwọn ayé, tí wọn rí pé ń bẹ lára ẹni yìí, ah, wọ́n fi sún mara. Ó ti yé.
Ayakumullah.
Mọ̀kọ́ra náà nù.
Àkàrà àwọn fún lọ́sà eléyìí tẹ́ ń ṣàlàyé fún wa yìí nípa ìwà àti ṣe sí wọn nìyẹn. Nǹkan kan wá mẹ́ta fẹ́ kẹ́ bá enlight tí ń ṣẹlẹ̀ láyé, pàápàá jùlọ tí ń ṣẹlẹ̀ sí Maulana Mudiru Markaz. Bàbá máa sọ àsọbádé gan tó jẹ́ pé n tí ó ṣẹlẹ̀ tí ètí ìṣẹlẹ̀, bàbá máa sọ. Rárá, wọ́n mú àábẹ̀rẹ̀ àrẹ̀ báyìí, àásọdún báyìí, bàbá ń sọ kalẹ̀. Ǹjẹ́ irú ẹ̀ ń ṣẹlẹ̀? Ṣé Sheikh Adamu náà máa ń sọ irú ẹ̀, àbí kí àbá náà máa sọ nǹkan tó jẹ́ pé ayé ò mọ̀ tí ròrí ayé sábà lọbẹ̀, sáwọn náà máa sọ irú ẹ̀?
Bí ṣe Adamu ti ṣe nu lásìkò wọn, bí wọ́n ti ṣe nu, àwọn àfáà tán bẹ́ ń gbà náà, àwọn náà máa ta ko ṣé Adamu kájá Adamu tún dé, ó tún gbé tuntun dé, irú èwo lèyí? Tó bá padà yá, wọ́n padà ń bá a bẹ́ẹ̀. Òun lọ́fà tó fi jẹ́ kí bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ ń sìn kẹ́ ti ṣe Adamu wọn lọ lè wá jáde. Wọ́n ní ṣe Adamu ti sọ̀rọ̀ yìí rí, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ míì nínú tíra tí ń ṣẹlẹ̀ lónìí.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Inú àwọn masáìlú, àwọn kọ̀dọ́yà tí Sheikh Adamu tí ti dá nígbà náà, tọ́já sí pé àwọn àfa àwọn náà láwọn alátakò ńgbà náà, kọ́dà ń bẹ nú àwọn Haúsá, ń bẹ nú àwọn Yorùbá, ó ti bá wọn tí wọ́n fẹ́ takò wọn wípé tí Sheikh Adamu àwọn òyìnbó ló ti rí yìí. Nígbà ìjà sí pójú tí wọ́n tó tíra dáadáa, tó bá padà yá, tí wọn náà ni ó padà wá ṣe. Irú ẹ̀ ní bàbá Mudiru náà ń ṣe. Ọ̀dọ̀ Sheikh Adamu náà wọ́n ti rí ó ti bá wọn ká kọ̀m̀pìà ni wọn náà.
Àkàrà àwọn laza.
Ẹlòmíì ń bọ̀ wá, ẹlòmíì tí Mudiru bá sọ̀rọ̀ kan, wọ́n bá gbé mọ́síálà kan wá àbí wọ́n sọ̀rọ̀ kan, ẹnu tọ́já sí wípé ẹnu tí rẹ̀ ọ̀kan lọ kà. Ọ̀kan jáde ń jò ní ń gbé wọn sọ̀rọ̀ náà sí wa Mansur, ọwọ́ lè kó tíra jáde, ọwọ́ lóun challenge gbogbo ọmọ Markaz mú ní ẹ̀wọ̀n nǹkan gbogbo tó kó jáde tí ọ̀ka ha ọ̀gbọ́ ìmọ̀ tí ọ̀ka ha.
Èyí náà sì wá Mansur.
Ẹnu wọn sọ wa Mansur, ọ̀rọ̀ tọ́já sí wípé ntó ti kà kò nídọ̀ ẹsẹ̀ kó tíra mọ́, èyí tó ti kà nínú tíra ti ń bẹ lérí rẹ̀, òun ló yẹ kó fi sọ̀rọ̀. Bàbá tí ń sọ̀rọ̀ kó tíra wá ọ̀gbọ́.
Àgbọ́yé.
Masala ọ̀rọ̀ ọ̀lọ́ nasuwa Mansur ni masala khilafiya ni. Ẹnu tíra àwọn tó ní nasikhu àti mansukhu ń bẹ, nasikhu àti mansukhu ń bẹ, ẹnu tíra àwọn nìkan ló kà. Àwọn èyí tó ní òsì òdebẹ̀ kọ́ ká kọ́ wa wo ìtìláàfù wọn, kí ló fà á, kí làwọn eléyìí rí gbẹ́sẹ̀ lé, kí làwọn tọ̀hún rí gbẹ́sẹ̀ lé. Ó ti yé. Gbogbo a sì mọ̀ wípé before kí baba Alágége tó sọ wípé kò sí nasihu àti mansuhu, èyí táwọn náà ti kọ́kọ́ gbámú tẹ́lẹ̀ ní pé nasihu àti mansuhu ń bẹ, kí wọ́n tó padà lọ lè jáàmù tíra tí ń sọ wípé kò sí nasihu àti mansuhu. Tán bá ti wá sọrú nǹkan báwọn jáde, àfi kó ní mímọ̀ náà wá rìn wípé èyí tí ń bẹ lọ́wọ́ mi jẹ́ ń gbé kalẹ̀ náà, jẹ́ ń wá mi lọ wò ná, bọ́yá òmíì ni wọ́n rí. Tọ́ba wa lọ, tọ́ bá rí, ó tún wá bèè lọ́wọ́ ń tọ̀ ń pé àwa àrí ẹlákùnbólẹ́ ti kàn án.
Masha Allah.
N ta ń pè ní ìtìláfù báyẹn ṣe ìtìláfù ni. Tọ́ba wa kún bí kan ẹ̀hẹ́n, tọ́ba wò, tọ́ba ní á ẹ̀ gbà lọ́yẹ̀sẹ̀ wa ní ẹ̀ mo rí lóòótọ́, àmọ́ ẹ̀ gbà, èmi gbà tèmi yìí. Ó ti yé báwọn àáfàá sì ṣe ìtìláfù nù ni níbi àwọn ọ̀rọ̀ fùrúù tí kìí ṣe ti uzul.
Usul.
Ó ti yé.
Àgbọ́yé.
So bí bàbá ti ń ṣe tí wọ́n sọ̀rọ̀ kan tí yóò di tuntun létí wa wọn, bẹ́ẹ̀ ni Mọ̀lánà Sheikh Adamu náà ń ṣe.
Àkàrà àwọn la ẹ fún wa lẹ́sàmpù ìkan bẹ tẹ́ ẹ fẹ́ sọ fún wa, ẹ náà sọ̀kan lè sàrò ẹ tẹ̀ pé tàwọn mùdírù yìí à ń rí a sì ń gbọ́, àmọ́ ẹ fún wa lẹ́gzámpù rí Sheikh Adamu kan.
Èyí tán sọ ń lè sàrò, Mọ̀lánà Sheikh Adamu ní ìwọ tó ń wí pé ajé Adama ní gbogbo nǹkan lòun mà, ajé Adama ní gbogbo nǹkan lòun mà, Adama ní gbogbo nǹkan lòun mà.
Bàbá
Bẹ́ẹ̀ yẹn bá sì má gbogbo nǹkan kò lè mà tó kíní kan. Ṣé Adamu ní a hali almuzannabul garbi, ìràwọ̀ onírù.
Ayakumullah.
Mọ̀lánà sọ iye mẹ́lì tí tó fi gùn tó, wọ́n sọ, wọ́n sì sọ iye ìgbà tí jáde pé bóyá 70 years àbí nǹkan wọn ni máa jáde. Ó ti yé báwọn wípé ọba sì kọjá ń bí ọba kọjá ń bẹ̀, ibi ọba fara nà ibẹ̀ wọn ò ní jáàyè náà mà. Bàbá wa ní èyí tí ń wí yìí ṣé wọ́n mà kó tó máa yí pàjẹ́ Adama ní gbogbo nǹkan lòun mà sọ ọmọ yìí.
Ayakumullah.
Kọ̀ wá sẹ́nìkan tó lè sọ láti gbà náà títí dòní wípé òun mọ yìí òun mà ọgbọ́.
Àkàrà wọn fún la.
Ẹ̀hẹ́. So bàbá ń ṣe bẹ́ẹ̀ bí mùdírù ti ń ṣe lónìí yìí, bẹ́ẹ̀ báwọn ti ń ṣe tí wọ́n ń mi gbogbo nǹkan yìí, bẹ́ẹ̀ ni ṣé Adamu náà ń mi lánàá.
Rahimahullah.
Lásìkò tiwọn náà.
Masha Allah.
Naam, káwa lọ sí ọ̀ndà, àti lọ sọ́ndà alkọ̀nà ìyá yu ọkàn, a sì lọ sọ́ndà ìnífẹ̀ẹ́ mímọ́, A sì lọ sọ́ndà kún nífẹ̀ẹ́ lòmíì kódà bí èso ọmọ kéwu wọn.
Mímọ́.
Ó ti yé báwọn bí bàbá tòun náà ti rí nù ni.
Ó tún kọ́ ń dà kan sa.
Naam.
Ọ̀ndà tà á mọ kéwú. Bó o ní Sheikh Adamu bàbá nífẹ̀ẹ́ tó mọ kéwú.
Bẹ́ẹ̀ni.
Kódà bó jẹ́ ara àta.
Bẹ́ẹ̀ni.
Báwo ni wọ́n ṣe wá mánéjì àárín yẹn pẹ̀lú àwọn tó jẹ́ àwọn ọmọ kéwú?
Àwọn ọmọ kéwu wọn, Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah.
Bàbá burú wọn ọmọ kéwu nígbà tí ń bá ń kéwu lọ́wọ́. Bàbá ó dẹ̀ fọ́ ọmọ kéwu.
Rahimahullah.
Bàbá ní ẹ̀ ń pé mo burú, ẹ̀ ń pé mo burú, bí burú tí mo burú nu táwọn òbí fi ní ẹ wá kéwu lọ́dọ̀ mi, búburú ọ̀hún mo burú tẹ́ ẹ fi rí kéwu ọ̀hún ké tẹ́ ẹ fi dàfà, ẹ sì ń pé mo burú, mo burú, bẹ́ẹ̀ mo bá burú máa yín ẹ̀ ní rí bẹ́ẹ̀ ti rí. Sheikh Adam burú mọ́ ọmọ kéwu lásìkò tán bá ń kéwu lọ́wọ́, yóò jẹ́ kí wọ́n ó lé orí kéwu yẹn ké bí bàbá tòun náà ṣe rí nu.
lásìkò rí kéwú yẹn kí
Ó ti yé.
Àgbọ́yé.
Bọ́mọ kéwu bá wá dà fà tán, bàbá wa sọ ọ́ dọ́mọ.
Masha Allah.
Ó ti yé báwọn, wọ́n sọ ọ́ di Ọmọ.
ọmọ.
Gbogbo bó ti yẹ kún ó ṣe fọ́mọ wọn ni wọ́n ń ṣe fọ́mọ kéwu, kódà tí wọn ò ṣe fọ́mọ bíbí inú wọn, wọ́n máa ṣe fọ́mọ ọlọ́mọ.
Ayakumullah.
Fọ́mọ kéwu òun ni al-aburruhi, spiritual father ní Sheikh Adam.
Rahimahullah.
Ó ti bá fáwọn ọmọ kéwu, wọ́n máa fẹ́, wọ́n fẹ́ràn ọmọ kéwu fa ìfẹ́ràn ọmọ kéwu náà lọ́jọ́ pọ̀lọpọ̀ ọmọ kéwu ṣe wọ́n jàmbá.
Allahu akbar.
Ìfẹ́ ọmọ kéwu tí bàbá ní, ìfẹ́ àníjù tán ní sọ ọmọ kéwu, òun lọ́jọ́ pọ̀lọpọ̀ ọmọ kéwu rí bí ìgbà tọ́já sí wípé bàbá yìí ti bóyá kọ̀ mọ́ ti ń ṣe mọ́. Ó ti yé báwọn, wọ́n wá ṣe wọ́n ṣe bàbá ń sùtà.
Allahu akbar.
Wọ́n ṣe bàbá ń sùtà.
Allahu akbar.
Ó ti yé báwọn, àmọ́ sùtà tí wọ́n ṣe bàbá náà, Ọlọ́run padà wá yọ sí wọn lẹ́yìn.
Masha Allah.
Ó wá gbé orí rẹ̀ dé, òun ni bàbá Alágége tó níyì.
Alhamdulillah.
Torí pé ìdúró tán dúró pẹ̀lú àwọn ọmọ kéwú dáadáa, tí wọ́n sì fàníyàn rẹ̀ bá wọn lò, tí wọ́n lù wọn dáadáa, tí wọ́n sa agbára wọn ló kọ Ọlọ́run àti gbogbo nǹkan yìí pé gbogbo wọn ni kún déyàn tọ́lọ́run sì ní orí bẹ́ẹ̀. Ẹ̀san tí Ọlọ́run ó san àwọn náà ní bàbá tòní.
Ana mudiru markaz Allahu hayatahu.
Bí bàbá tòní náà ti wá ń ṣe náà nù ni. Ìfẹ́ táwọn náà ní sí àwọn ọmọ kéwú tí wọ́n ń bẹ lábẹ́ wọn nísìnyí láwọn tó ti dàáfà ọ ipò tí wọ́n ń gbé wọn sí, wọn gbá àwọn ọmọ wọn síbẹ̀.
Allahu akbar.
Ọgbọ́ bí bàbá wọn ti ṣe, báwọn náà ti ṣe nù ni. Náà ọwọ́ kúọ́ndà ogun.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ń tẹ́rí tí baba Alágége ń fèsì láti 33 years tí wọ́n ti jẹ Mudirul Markaz, ó ti bá wọn títí di òní, ogun ni wọ́n fi ń lò. Kí ló fà tó fi rí bẹ̀ kọ́ sí mi?
Naam.
Torí pé bàbá tó bí wọn á ṣe gba gbogbo nǹkan lára mi tó ní gba ogun pọ̀.
Allahu akbar.
Sheikh Adamu, Ọlọ́run gbogbo tí ń bẹ lára Sheikh Adamu tí Ọlọ́run pọ̀ sára baba Alágége tòní kò yẹ yọ̀kan kú mẹ́.
Mùdírù gbà tán.
Wọ́n gbà tán yẹn ni.
Allahu akbar.
Wọ́n á ṣe edition àbíkẹ́lẹ́ bùkẹ́.
Editing.
Wọ́n á ṣe editing. Ọ̀gbọ́, wọ́n á ṣe editing.
Wọ́n gba gbogbo tí ń bẹ lára Sheikh Adamu tán.
Complete.
Complete ni. Ìwà gbà táwọn ọlọ́fà tó fi já sí wípé ẹni ogun làwọn náà ní baba Lágége.
Allahu Akbar.
Láti 33 years wọ́n ti wá fèsì ogun ọ̀hún tí wọ́n ń jà. Ogun wọn ni wọ́n ń jà dé sí tí wọ́n ìjà tán yìí.
Allahu Akbar.
O ti yé báwọn, every day by day, tí kan bá ti ń dàbí ìgbà tí ó omi ó tún dìde.
Yóò tún náà rú.
Bí kan bá bẹ́ ń gbà tí ìgbà tí ó lọlẹ̀, omi ó tún dìde. Ẹ bí a ti ntaara àwọn wáyé wá sínú, torí pé àwọn ni wọ́n continue iṣẹ́ Sheikh Adam.
Adam.
Ibi iṣẹ́ Adam bá a dé nígbà wọn parí ẹ̀ ní 40 years mọ̀sánjò ní. Bàbá gbé wọn gbé dé 40 years. Ibi wọn wá parí ẹ̀ dé, ẹni tí ó parí rẹ̀, ó ti yé, ọ gbọ́dọ̀ ja ogun kún, torí ogun ní 40 ọdún tí wọ́n fi gbé kalẹ̀ bí ó dé òun, ogun ló gbé débẹ̀.
Allahu Akbar.
Ẹni tí ó bá wá parí rẹ̀ náà gbọ́dọ̀ jagun. Ọ̀gbọ́.
Bàbá sì láwọn wá parí iṣẹ́ ni.
Wọ́n sì láwọn wá parí iṣẹ́ ni wọ́n sọ ń jò ní pé ntọ́lọ̀ wọn rán mi wáyé wá ṣe ni pé kí n wá parí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí Sheikh Ádámù ṣe, tí wọ́n ṣe dé bí wọ́n ṣe dé, wọ́n sì ní hadaf.
Target.
Wọ́n ní target ibi tí Ibi tí wọ́n ń gbé lọ.
Wọ́n lọ. Kọ́ra àwọn.
Ok, ìwọ ọlọ́wọ́ á gbé láti lọ lè parí ẹ̀. Èyí ò ní baba Mudiru tòní bí ọba wa gbé láti lọ lè parí rẹ̀. Ah, níjọ́ sí Ádámù kú tí wọ́n bá iṣẹ́ wọ́n gbéṣẹ́ kalẹ̀ ń bí ó gbé dé, wọn ogun sì wà ń bẹ̀ kalẹ̀ ni.
Kì í pógun tán bí àwọn
Ọ̀hún ogun ọ̀tán kì í jẹ́ pé the end kọ́ ikú Sheikh Ádámù, the end film, the end kọ́. Part two rè.
Masha Allah. Part two.
Part two rè, òun ló ṣe déédéé jagunjagun.
Àbí bàbá lè bàbá.
Ẹ̀hẹ́n. Part two rè. Sheikh Ádámù ja ogun 40 years ni. Àwọn tí wọ́n bá mọ̀ tán ọmọ wípé gbogbo 40 years tí wọ́n gbé mọ́ríkàsì kalẹ̀ tó fi débi ó dé ní, tí gbogbo ọmọ kéwù fi di gbogbo tí wọ́n dà ní, ogun ni gbogbo ẹ̀. Kò sí ọjọ́ ọ̀rọ̀run mẹ́.
Jalla jalalu.
Kò sí kéèyàn ó wípé ńgbà náà wípé ẹ wọ́n èé fi wọ́n èé èèyàn gbọ́dọ̀ believe ogun káì ó believe ẹ̀. Wọ́n ti fi ogun bá Sheikh Ádámù lọ́wọ́ rí núrìn àjò 40 years ìhun náà. Wọ́n fògùn bà wọ́n lọ́wọ́ báyìí.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sá.
Ní nafsu ọjọ́ kan òun náà, lọ́jọ́ pé wọ́n parí ìjà ni wọ́n ti bu nǹkan sérí àga. Ọlọ́run ní kó escape talága tí gbogbo wọn ń ṣáájú ajá ara máa jòkó yà yìí, ajá ara máa jòkó, bàbá sì kú mẹ́ pé ìwọ náà lè jòkó mẹ́.
Tó sì jẹ́ àga tí wọ́n ti.
Lọ́jà kan ti special kalẹ̀ fún wa pé àga jẹ́ Ádámọ̀ ni wọ́n ti pa, wọ́n ti ró, wọ́n ti parí, wọ́n ti bra nǹkan síbẹ̀. Báwọn ọmọogun mùdírù ó ṣe wájọ́ yẹn lójú, kò gbọ́dọ̀ jọ wá lójú. Wọ́n gba iṣẹ́ lára, wọ́n gba iṣẹ́ Sheikh Adam, wọ́n gba ogun yẹn mọ́ ni. So kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀ ní kọ́sìm?
Naam.
Wọ́n wá àbá wá escape àti jòkó níbẹ̀.
Eré àga yẹn.
Lérí àga ni. Wọ́n ní kẹ́lòmí ọ̀ wá jòkó, kọ́ wá sẹ́ni ló jòkó mbẹ́ kó wá ń wo àga. Ó kè ń gbọ̀ wá ya okùn kábàáwọ̀ ní bàbá bá ń ba asakira bá ń ba kó wá lọ́wọ́ nínú abá àwọn lọ́wọ́ náà lẹ́lòmíì ti fi nǹkan sí ọwọ́, ó ti rẹ ọwọ́ kalẹ̀, ń gbé ọwọ́ lé bàbá tí wọ́n ń bara wọn lọ́wọ́. Nígbà wọn làwọn bẹ̀rẹ̀ ọ̀dọ̀ tó tó ń kébi ìṣẹ́jú 5, nǹkan ti bá ọwọ́ yìí.
Allahu Akbar.
Wọn ò ti àlàáfíà ti kú lára rẹ̀, ọwọ́ yẹn ti bẹ̀rẹ̀ sí ní wọn lára. Wọn àti bá Ìjókòó débi kan ni bàbá bá fẹ́ ọba rò pé ah, bẹ́ẹ̀ ń bá wa tètè kí ni ọwọ́ yọ wá wú tí ọ wá fẹ́ ni bàbá bá fi wọn bá da sírọ̀fù, wọn bá da gbogbo ẹ̀rú pé gbogbo ẹ̀ bá dàrú ni wọn bá bínú kúrò ní níbẹ̀.
Jókòó débi.
Ńgbà àwọn èdèlé ọwọ́ ti ń ga.
La ilaha illallah.
Ní bàbá tàná.
Lọ́jọ́ tí wọ́n bu nǹkan sérí àga.
Ọjọ́ tó bu nǹkan sílẹ̀ àga, ọjọ́ wọn náà fi nǹkan bà wọn lọ́wọ́.
Subhanallah.
Mùdírù náà jogún ogun òun ni. So òun ni ò jẹ́ kọjọ́ yẹn lójú gbógun bá pọ̀ tó bó ti pọ̀ tó yìí, àmọ́ àwa ń pìtì wọn gẹ́gẹ́ bí ọmọ kéwú bí ogun yìí ṣe pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni bàbá.
Àmọ́ kò jọ wá lójú torí wípé wọ́n gba iṣẹ́ lọ́wọ́ bàbá wọn ni. Ẹni báyìí ti gbà á, yọ gba ogun mọ́. Ọ gbọ́kọ́ sí ẹni bá ti ṣe kí ni.
Ẹni tó bá ti gbarú iṣẹ́ Sheikh Adam.
Ó gbógun mọ́.
Gbogbo mọ́.
So àmọ́ Ọlọ́run kó ṣàánú. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí njọ́ tí Sheikh Adamu kú, tí bàbá Mudiru dérí Mudiru ni, kì í jẹ́ pé bó ti rí lónìí yìí lọ́wọ́ á rí.
Nǹkan ti fẹ́ rí nígbà náà, nǹkan ti fẹ́ rí.
Báyìí. Ok, ńgbà náà.
Bẹ́ẹ̀ ni kọ̀fẹ́sìn kankan mọ́. Táwọn èèyàn ti ń dunnú wípé ẹ̀hẹ́n, Sheikh Adamu ti wá lọ́nu ni àwọn ọ̀pá mọ́ríkàsì rẹ̀ kó wa náà ti ń lọ lè fi mọ́ríkàsì bíúdi tiẹ̀.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Gbọ́ yìí sá.
Ntí jódodo ọ̀rọ̀ nù ni àti jama ni àtọmọkéwu ni o ti bá wọn èyí tó ń kálukú rí kó wọn kó.
Pẹ̀ mara wọn lọ́wọ́.
Wọn pè mara ọwọ́ akú fẹ́ fẹ́ẹ́fẹ́ níbẹ̀ eri fẹ́fẹ́fẹ́ òun ni bàbá yìí wá bẹ̀rẹ̀ ìpè tó bá já sí wípé iṣẹ́ tí bàbá Sheikh Adamu wá pé iṣẹ́ tẹ́ gbé kalẹ̀ yìí, tó bá yẹ pàníyàn tọlọ́hun lẹ fi gbé kalẹ̀, ẹ sì ẹ jẹ ọlá ẹnìkan mọ́ ọlá, ẹ sì tẹ ọlá ẹnìkan rì tẹ́ fi débi tẹ́ ẹ dé yìí, Ọlọ́run ó kún mi lọ́wọ́ eléyìí náà.
Masha Allah.
Àdúrà tí wọ́n wá ṣe ń jọ́nà yìí kún ọ̀hún ẹ ọ mọ́ríkàsì ṣe wá rí lónìí.
Ah, àtọmọ kí wà ti jẹmọ́.
Kò sọ́wọ́ Sheikh Adamu bẹ̀ mọ́.
Allahu Akbar.
Kọ́dà àtàwọn ọmọ kéwú, gbogbo ẹni tí ń bẹ ń bẹ tí ń jáde ń bẹ láti kátà pé kọ́ba ọ̀dà tába tiẹ̀ ní kákù 90 ká bẹ̀rẹ̀ láti two 2000, kò sẹ́ni ọmọ Sheikh Adamu nù wa.
Thousand. Masha Allah.
O ti yé wa, kò sẹ́ni ọmọ Sheikh Adamu nù wa. Ẹ wo bó ti wá lónìí àti bó ti tó lónìí. So òun ni àyà tí Ọlọ́run sọ pé ahasiba nas, alif lam mim. Ọlọ́run ní ahasiba nas, àwọn èèyàn ọmọ wa rò wípé an yutaraku, á fi wọ́n lẹ̀, á kà máa wò wọ́n ran, an yaqulu amanna, torí pé ẹ jẹ́ mùmínì, ẹ̀ ń pẹ́ ẹ sìn mí, ẹ̀ ń pẹ́ tèmi lẹ̀ ń ṣe, ẹ̀ ń pẹ́ ẹ ní nǹkan kan mí ju tèmi lọ, torí Sheikh Adamu ní nǹkan kan mí láyé. Gbogbo kó wa ló ní ọ̀nà míì tí ń rìn nítorí ọ̀la wípé tó bá lọ́la káwọn ọmọ àwọn lè máa rí jẹ. Sheikh Adamu ní ìrìn ọ̀nà kankan ju ọ̀nà tí Ọlọ́run yìí nìkan lọ.
Allahu Akbar.
Ojú ẹ̀ wọ́n sì dúró sí kọ̀ wá sọ́mọ àwọn tọ́lọ́run wá dá lóhùn lónìí.
Alhamdulillah. Alhamdulillah.
Torí pé nkálukú ń jọ náà wọ́n ní sí ara ń bí ìgbà tọ́já sí pé kò ní lẹ́yìn. Kéwu yìí ó kéwu tó ń ṣe yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀, tó wá gbájúmọ́ tó kà gbájúmọ́ kéwu tó ọmọ nǹkan kan ju kéwu yìí náà lọ, ó sì wá nǹkan míì fi kún. Abalójú ọ̀nà tí mo wà yìí náà ní màní òun lọ́wọ́ á rìn lọ́wọ́ á dọ́lá lónìí yìí. Ẹ wo gbogbo ọmọ mọ́ríkàsì ní sìtọ́lọ̀ tí wàá da ọjà tí wọ́n lẹ̀ fún wa tọ́da ẹ́ẹ́ káàkiri káàkiri gbogbo ayé.
Allahu Akbar.
So a máa dán yín wò, òun ní irú tí baba alágége tòní yìí náà, àṣìbà náà sọ àyùtàrákù àyẹ̀kúlù àmánà.
Yaqulu amanna wa hum la yuftanun.
Ẹ máa wí pé àmánà, agbọ́lọ́ ń gbọ́, wa hum la yuftanuna. Àwa ní mìín wò, á mìín wò, á ràn gbogbo àwọn èèyàn tí wọ́n mọ èèyàn mì, á ràn wọn sí yín kún mì.
Walaqad
Walaqad fatanna alladhina
min qablihim.
Sheikh Adamu tó ṣáájú ṣe báwọn náà rí fìtínà.
Allahu Akbar.
Bọ́mọ bá wá ń rí fìtínà kò ní í jọjú. Wala ya'lamanna Allahu alladhina sadaqu, afẹ́ matalẹ́ni tí wọ́n ń tòótọ́, wala ya'lamanna al-kadhibin.
Al-kadhibin.
Lérí dùbúlẹ̀ àárẹ̀, lérí dùbúlẹ̀ àárẹ̀, iṣẹ́ sì ń lọ nínú Markaz títí tọ́lọ́hún fi wá gbé wọn dìde.
Alhamdulillah.
So iṣẹ́ òun tó wá ń lọ dòní tí ó sì dúró, àdúrà ló kù tá a máa ṣe fún bàbá, torí wípé ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀, ó sì ti fojú hàn wípé àárín ọ̀tá ni wọ́n ń bẹ. Ó ti fojú hàn pé àwa tá ń jọ mọ́ wọn, àárín ọ̀tá là ń bẹ. Ọ gbọ́kọ́sìm.
Àgbọ́yé sá.
Ẹ òun ní gbogbo nǹkan tó rí tí ń ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn ń wò wípé ń dá sí i, ń sọ̀rọ̀ lórí ẹ̀ káì, ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Àkàrà àwọn ọmọ.
À ní sọ̀rọ̀ lórí ẹ̀.
Àkàrà àwọn ọmọ.
Kọ́sìm.
Àgbọ́yé sá.
À ní sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé a sì ń bi kí nǹkan bàjẹ́.
Ẹ̀yàkùnlá.
À ń bẹ́ ń bi kí nǹkan ọ̀sẹ̀ mo fi ti jákèmá, à ń bẹ́ ń bi kí nǹkan ṣe kí ni.
Kó dáa. Alàsàlà kó dáa.
Ebi kí nǹkan dára wa.
Àkàrà àwọn ọmọ.
Torí eléyìí búlẹ̀ lòmíì, wọ́n máa láwọn jákèmá náà ní ń darú.
Bẹ́ẹ̀ni.
Àwọn jákèmá òun náà ni àwọn náà wọ́n ń da gbogbo ẹrú. Òun ló jẹ́ àṣẹ kí ni, ló jẹ́ ara dákẹ́ ká máa wò báyìí.
Ara lè lò.
Àmọ́ o tó bá jásí wípé ọ̀ndà tìǹtìǹ jẹ́ alahaku araftu alhaqqa.
Hayakumullah.
Ó ti yé wa wọn.
Walmudir ala alhaqqi walhaqqu la yakhtalif.
Karamakumullah.
Bantu.
Bàbá wa táyé ṣe ní a mọ òdodo, a sì dá òdodo mọ̀. Maulana Mudirul Markaz, bàbá olódodo ni wọ́n sì ń bẹ lérí òdodo. Òdodo sì ní kì í yapara wọn.
Wa ana araftu alhaqqa.
Bàbá wa táyé ṣe ní àwọn mọ òdodo.
Wa aksaru nnasi ya'rifuna alhaqqa thumma yaktumunahu.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn làwọn náà wá mọ òdodo, àmọ́ wọ́n ń pa á mọ́.
Ẹ̀ ń gba àwọn èèyàn tí wá di pé wọ́n ń pa òdodo mọ́ àwọn tààkù tí ó sì. Wọ́n retí ẹni tí ó sì.
Táwọn adójúlé.
Wọ́n àdójúlé tí wọ́n kọjú sí pé káì. Òun náà lọ́dà gbogbo ẹlẹ́ òun lọ, òun ni ọjọ́ fẹ́ tó ní tí wọ́n ní wọ́n ti fẹ́ tó, tí wọ́n ti tó, tí gbogbo ẹ̀ ń ṣe, òun lọ́ dálẹ̀ lójó ń kálukú wa ó ṣe kíni.
Àdákẹ́.
Lójó ń kálukú wa ó dákẹ́. Àbá sì ń béèrè lọ́wọ́ wa pé sáà lè sòdodo. Òdodo ni òṣìṣẹ́ sọ yìí. Wọ́n béèrè lọ́wọ́ àwọn ará Ìlọrin. Ìlọrin lèmi sì wà. Èyí sì tó bẹ́ẹ̀ kí n sòdodo ńlọrin. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, Ìlọrin lẹ́yìn wá.
Ìlọrin mọ́ wa. Wọ́n sì ń bi àwọn ará Ìlọrin pé sáà lè sòdodo.
Ṣé lè sòdodo?
Èmi sì mòdodo, mo sì lódodo lọ́wọ́. Èyí sì tó bẹ́ẹ̀ kí n sọ. Èyí lè sọ́nkò.
Akramakumullah.
Lérí ọ̀rọ̀ yìí.
Ọkùnrin Ọlọ́run.
Wọ́n bi wá pé sáà lè sòdodo. Ọ̀gbọ́.
Ayakumullah.
Èmi sì ní àkọ́ ikù lọ́wọ́ mẹ́sàn-án.
Kọ̀mpilítì.
Mẹ́sàn-án.
Ení èjì.
Mo sọ pẹ̀lú àwọn ọmọ mi yìí mẹ́sàn-án.
Ẹ̀rí rẹ̀ sì wà.
Tí ẹ̀rí mẹ́sẹ̀sán sì wà. Èyí tó bá sì nídìí kí n ká èyí tó bá nídìí ká búra. Nígbà àwọn tí ní a máa fi Kùránì búra wọn, ní tí a bá fi búra.
Ìkọ̀ọ̀kan sì ní blọ́ọ̀kù náà ni.
Ọ̀kọ̀ọ̀kan sì ní blọ́ọ̀kù náà ilẹ̀ ẹyọ kọ̀ọ̀kan ẹ̀. Tẹ́ ń bá ju ẹyọ kan yẹn lẹ̀, ó lè túlù.
Ayakumullah ọ̀sà.
Ọ gbọ́ kí mo ló ṣe?
Ó lè tú.
Wàláhì ó lè túlù.
Ẹ dákun sà.
Má bẹ̀ mí pé ń dákun.
Akramakumullah.
Èyí lè sọ ni.
Òkè ó ó ó òkè.
Wọn èyí lè sọ ni. Òun ni bàbá fi wípé ṣé ẹ lè sòótọ́, ẹ sì lè sojú abẹ́ǹkò. Ó ti yé. Èmi mọ ma òótọ́, àmọ́ èyí tó bẹ̀ kí n sọ.
Hayakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé sà.
Ẹ̀hẹ́n. Ńgbà táwọn tí wọ́n mọ òótọ́ tán ń bẹ lókè, tí wọ́n ò róòótọ́ sọ, tí wọ́n mọ àká ikú, tí wọ́n ò rí sọ, láwọn tó já sa àwọn tán jù wá lọ.
Àgbọ́yé bàbá.
Ó ti yá. Èmi ní wàá jáde ní wàá kí wọ́n fẹ́ sòótọ́.
Àwọn amútijákímọ̀ lè jẹ́nu.
Ẹ̀hẹ́n.
Ó tún dé òtún.
Ìdí rèé táwa fi ṣe kínni tá a fi dákẹ́. Àmọ́ o, àmọ́ o, má a máa tọ́lá zamanu bihi yawman yazharu al-haqq.
Tó bá ṣe léwu kí ìgbà ó pẹ́ tó.
Ẹ̀hẹ́n.
Ọjọ́ kan.
Òdodo fi rẹ̀ hàn báyìí.
Ó fi rẹ̀ hàn pé òdodo rèé.
Àmọ́ tá à ń tọrọ ni wípé ọlọ́mọdé lu ọ̀dàrú.
Ọlọ́run jẹ́ gbogbo ó tó.
Ọlọ́run jẹ́ gbogbo ó tó.
Àmín sà.
Ọlọ́run jẹ́ gbogbo ó tó. Inú kótó inú ẹ̀ la wà.
Masha Allah.
Ọlọ́mọsá jẹ́ gbogbo ó tó.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Èyí ń nu bí Sheikh Adamu ti rí, bí Mudiru ti rí nu, ogun ní Sheikh Adamu jà tí wọ́n fi filẹ̀ ẹni ó tẹ́wọ́ gbà kí lòun náà ń ṣe?
Òun náà gba
Òun náà gbà amógun ni. Naam, àwa tá a jẹ́ olólùfẹ́ mọ sọ́njò ní ìwé pé èmi ò sí nínú ìjọ Musa, ìjọ Muhammad ni mí.
Sallallahu alaihi wasallam.
Ìjọ Musa ní sọ fún Musa wípé ìsàbù anta wa rabbuka, ìwọ àtọ́lọ́hún rẹ máa lọ, máa lè fèsì ogun náà, fàkọ́ọ̀tìlá ẹ fèsì ẹ̀ ahùnà àwa jòkó de yín àyín bẹ́ẹ̀ bá darí ẹ bá wa, èmi ò sí ń bẹ̀. Àmọ́ jọ ànábì lèmi wà.
Sallallahu alaihi wasallam.
Àwọn sọ fún ànábì wípé la khudta bina hadha al-bahra la khudnahu ma'ak. Ìwọ ànábì bọ́ bá ní akánlu odò yìí kájọ máa lọ àtẹ̀lé ọ. Èyí wọn làwa náà wà sí Babalágége.
Babalágége. Àhóòdì ọ́fíìsì wa as ọmọ.
Òdodo ń bẹ wo àlè sọ ni o. A sì tó bẹ̀ ká sọ.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah. Bó ti rí nù.
Bó ti rí nù ni.
Naam, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ sà. Eléyìí ni àǹfààní tá a tún jẹ lónìí lára connection tí ń bẹ láàrin Maulana Sheikh Adam àti Maulana Mudiru Markaz. Ọlọ́run bá wa kẹ́ àbàtà náà, bá wa dúró ti bàbá tòní, bá wa sàlékún náà lọ́wọ́ fún wọn sí. Abdulwasin, bàbá wọn ti ń ṣàdúrà gan fún àbálá igi látẹ̀kán. Wọ́n ti ń ṣàdúrà gan olókọ́yìn. Ọlọ́run bá wa gbàdúrà ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Naam, akramakumullah sà.
Ẹ ṣe ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ kan lérí nǹkan kan tí ń lọ sà. Kí lọ́rọ̀ náà? Òun ni umura lílọ. Níta ẹ̀kọ́ wa ní pé láti umura kan sí umura míì, ànábì ní kàfàrà lè má bẹ́yìn náà òun ànábì pé a máa rí àwọn nǹkan ìjọni lójú kan tí ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní àárín àwọn tó lọ umura ní inú Ramadan yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dé umura, wọ́n lè create content. Èyí ń kọ́ ló wá dùn wá ká níṣẹ́ wọn nìyún. Wọ́n di kàábà mú báyìí lẹ́gbẹ̀ẹ́ kàábà, àwọn yóò mọ̀ wá dàníyàn, Ọlọ́run o, irú fámìlì Dangote mo fẹ́, irú owó Ọ̀tẹ́dọ́lá mo fẹ́, irú owó Ọkọ́ya fámìlì mo fẹ́, tó sì di kàábà mú tí ń dàníyàn. Bẹ́ẹ̀ làwọn kan tí lárúbáwá dúró tóun fẹ́ dàníyàn tiẹ̀ tí ó béèrè ní tó fẹ́ ní sọ fún pé à ṣé ìrẹ́ dàrú ni, mọ́ sunkún ó sì sí mi yáyọ o ní kàábà gẹ́gẹ́. Àdúrà mi ò lọ tí ì ṣe tó ń sunkún nísìn. So irú nǹkan bẹ́ẹ̀ ní kàábà. Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin ni pé is it permissible in Islam, so bá ṣẹ̀rí àmú kéèyàn wà ń kàábà kéèyàn máa ṣàdúà fẹ́nìkan, kéèyàn wà ń kàábà pé ó lọ umura láàrin òun àti àtọ́lọ́run, so wà permissible in Islam kéèyàn máa ṣàdúà fẹ́nìkan pítọ̀ ọ̀rá kàábà mo wà yóò mo wà sèkúrú rántí lágbájá, Ọlọ́run bá ń ṣe báyìí, bá ń ṣe báyìí fún ọ, so tọ́ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà àkàrà nǹkan làwùsà.
Ẹ n tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kò sábúrú ń bẹ̀ nù sẹ̀ríà. Ìyẹn lè lọ umura kó ṣàdúà fún yàn. Ṣe rí umura, ẹni ó bá ti lọ hajj tó ti ṣe umura, wa man hajjal bayta aw i'tamara, ó ti bá wọn.
Àkàrà nǹkan la.
Bẹ́ẹ̀ yẹn bá ti lọ hajj tó ti ṣe umura, alhajj wal umura náà lè yóò ṣe. Ìyẹn lè ṣe alkiran, tamatu'u, alifrad. Ok, ó wá lọ hajj, ó ti ṣe umura, hajj ẹ̀kan náà ni nínú ìgbésí ayé yẹn tó jẹ́ ti fárídù tọ́lọ́hún. Gbogbo mẹ́sàn-án tó kù tọ́ ọ lọ lẹ́yìn rẹ̀ tó fi di 10 kọ̀ọ̀kan Ọlọ́hun. Ọ̀gbọ́.
Àgbọ́yé sá.
Òtún lè bẹ̀bẹ̀ wònú. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọlọ́sẹ̀ kínni?
Ọ̀lẹ́ bẹ́ẹ̀.
Ó lè bẹ̀bẹ̀ wònú ni.
Àmọ́ èyí tó jọ́ràn yẹn lérí mùsùlùmí gẹ́gẹ́.
Èyí tó jọ́ra yàn ẹ̀kan náà ni wahidun fil umur. Ó ti yé báwọn, ẹ̀kan náà ni inú sẹ̀mí. Ọba wa lọ nígbà ogún kọ́ máa lọ ní every year, every year, every year. Ó ti yé báwọn, ó wù ọ́ ni, olówó rẹ̀ ó wù ọ́ ni, wọn à lè kọ́ yín sínú hajj tọ̀dọ̀ Ọlọ́run. Wọn yẹ kọ́ òun nìkọ́ wọ́tọ́ lọ ogún pẹ̀lú ẹni tó lọ ẹyọ̀kan, ẹ bá déwájú Ọlọ́run tán bá ń sí fáìlì hajj, ẹyọ̀kan ọba ń bi tí wọ́tọ́ lọ ogún náà. Ẹnu àǹfààní tó káwọn bẹ̀ ni pé tó bá débẹ̀ tó ṣàdúrà dé ọ, àdúrà ń tọ̀ tọ̀rọ̀ yọ sẹ̀ dé ẹ̀hẹ́n. Àmọ́ pé wọ́n lọ lè kọ́ síbi fáìlì inú àrkánù ìsìlámù rẹ̀.
Eléyìí lọ.
Rárá o, rárá o, rárá o, kò sí yìí bẹ́ẹ̀. Ká kọ́kọ́ lọ lè mọ̀ yìí ná. Gbogbo èyí tó bá wù ó lè lọ, ọkàn fi kún ni. Kò sí kún.
Masha Allah. Ọ̀dọ̀ Ọlọ́run.
Kò kún lọ́dọ̀ Ọlọ́run.
Rahmanullah.
Ó ti yé báwọn. Àmọ́ ń tó lè tọrọ àbùkátà ló bí ya. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni umura náà, gbogbo umura tó wá kù téèyàn wá ń lọ lẹ́yìn rẹ̀, umura ò lè lọ umura 15 kọ́ wá rò pọ́n kọ́ sínú fáìlì ọ̀dọ̀ Ọlọ́run.
Hayakumullah.
Kò sínú fáìlì. Ọ gbọ́ kọ́sìm.
Àgbọ́yé sá.
Ṣé orí bí ti ń yànnà náà kò sínú fáìlì lọ́dọ̀ Ọlọ́run.
Hayakumullah.
Hadith tó ní wal umratu ila al umra kafaratun lima baynahuma, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bá hadith ni lóòótọ́, ó ti yé báwọn. Àmọ́ ntí ó kàfàrà òun ni tí umura yẹn bá lálàáfíà ló lè kàfàrà ntí ń bẹ láàrin ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ last year tó wá lọ fi umura pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n ń lọ umura, wọ́n ń lọ lè pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ni, àmọ́ ẹ̀ṣẹ̀ ni wọ́n tún dá lọ́hùn.
Allah.
Ẹlòmíì ń lọ umura lè mú kíláìntì ńbẹ nú àfa àti ń lọ umura tó yẹ pé ń lè pàdé olówó tí ọgbà lójú ni. Ọgbọ́.
Àgbọ́yé sá.
Ibi tó wọn bá ń tà wá fún ní wàá súnmọ́ ayé pé alájí ẹsẹ̀ báyìí, ọ̀yà máa wí kútúbà yìí, kútúbà tá ànábì ni a máa wí rè bẹ́ẹ̀ wọ́n ti mọ ara wọn. Ó ti bá wọn, kò sí ní tó kù lẹ́yìn rẹ̀. Wọ́n di oúnjẹ àbí jìbìtì ní ó kù. Ẹlòmíì ń lọ umura lè mú kíláìntì ni.
Alọ́ òun fẹ́ lọ míìtì àwọn tọ́ra àwọn olówó ńláńlá ni wọ́n ti màsìkò tí wọ́n máa lọ múra. Hádàfù tẹ́lómìn gbé kú lẹ́nu kò lè kàfàrà, kò lè pa ẹ̀ṣẹ̀ tí ń bẹ ńlẹ̀ rẹ, torí pé n tó gbé lọ bẹ̀ kì í ṣe pé ó fẹ́ lọ pa ẹ̀ṣẹ̀ rẹ ni, ó fẹ́ lọ mú client ni. Èyí ò jẹ́ kan.
Naam.
Obìnrin mi ń wọ́kọ lọ, ń wálé lọ ni, ń wẹ́ni tí ó fẹ́, olówó tí ó fẹ́ ní wá lọ. Ibi àwọn olówó bá wà sí, torí pé àwọn olówó wà ń bẹ, ẹgbẹ́ wọn ní ojú òkú tí ó sì máa ṣe làbẹ́kà làwọn máa làbẹ́kà bí kí ni sí.
Ẹ sì máa wá yanjú nǹkan lọ o.
Ń bọ̀ kọ́sìm.
Ah ah, bàbá.
Ẹ́?
Kíní kan sọ sí mi lérí ni sà.
Naam.
Ní bàtà bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, ẹ bá wa yanjú ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ sáà lè fi oúnjẹ girlfriend sínú. Ẹni oúnjẹ girlfriend ọ̀tọ̀. Ní tí ń bẹ láàrin ìwọ àti ẹ̀ ọ̀tọ̀.
Oúnjẹ àlè ọ̀tọ̀. Ẹ bẹ́ẹ̀ ni tọ̀.
Àwẹ̀ yẹn lálàáfíà.
Ọ ẹ bẹ́ẹ̀
Oúnjẹ òun ọ̀tọ̀. But ibi tí wàá dọ̀rọ̀ múra ti girlfriend àti boyfriend yìí, tí ó wá rán girlfriend yẹn lọ múra ńkọ́? Ṣé múra tó ràn án lọ́wọ́ náà ọ̀tọ̀? Ní tí ń bẹ láàrin wọn náà ọ̀tọ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣé boyfriend lè sponsor girlfriend lọ sí múra?
Fiancé là ń sọ, kì í ṣe àlè. Ó yàtọ̀ síra wọn o. Àlè ẹni tó wà nílé ọkọ tá lè wá ara wọn múra eré ibú ní òsè bọ̀ o. Ẹ̀hẹ́n, yíwùn yàtọ̀ o.
Ṣe wí eléyìí.
Ẹ̀hẹ́n, ọ wà nílé ọkọ àìlọ́ ara wọn múra àbọ̀ ọ̀nà ní hajj bọ́ ọba tẹ pé ọba múra tẹ tó wá sí tó bá tẹ pé hajj ni tí wọ́n pè labbaika lahum, ọlọ́run ní la labbaika wala sa'daika kà á ti dá fún ọ padà lé lè wá ti halali. Àmọ́ fiancé, boyfriend and boyfriend tán ń fẹ́ra wọn, tí wọ́n fẹ́ fẹ́ra wọn tákàjá fẹ́ sọ́nà mọ́ bá ara kò sábúrú mbẹ́.
Ìyẹn lè rán girlfriend.
Ah, yín wọn sábúrú mbẹ́.
Ayakumullah.
Yín wọn sábúrú mbẹ́.
Àkàrà.
Tí bá wọn bá darí wọn máa so yigi.
Tó bá propose ra lọ́hùn kọ́? Torí ààrẹ tó propose síyàwó tí fiancé ẹ̀ wọ́n fún un lóka, "Will you marry me?"
Báwo? Kò yé mi.
ní umura.
Ok, ṣé tájọ pàdé lọ́hùn?
Wọ́n jọ pàdé Wọ́n jọ lọ láti ilé náà ni.
tájọ lọ.
Ó wá dọ̀hùn, ọkọ wa propose sí lọ́hùn pé, "Will you marry me?"
Kọ̀fẹ́ má dẹ̀ tẹ́lẹ̀ lọ́nà múra sọ ṣé illegal tó wà tẹ́lẹ̀. Ah, ẹ̀yẹ́ ti sẹ́yìn kìíní òka òka òun máa rí mi òun eré ni èyí wò sínú òka eré nìyí òun ṣé òun máa rí mi kọ̀mádẹ̀ náà jọ́ nìkí lákùrú kọ́ sí gbé gbẹnu kó ń gbé yín.
Agbára.
Ẹ̀hẹ́n.
Náà.
Mo ti débì kan àbí?
Bẹ́ẹ̀ ni.
Inú ẹ̀ òun ni wípé àwọn èèyàn ń lọ umura, ẹlòmíì ń gba owó lóònù lọ, lóònù sì ní yóò ní interest inú ọgbọ́ owó lóònù máa ní Àìfi lọ umura, àìsí fi lọ hajj.
interest. Ayakumullah.
You understand? Ẹlòmíì wá lọ umura ọ̀hún, tó bá ti dọ̀hún tán, yóò wá bẹ̀rẹ̀ TikTok live ní Kaaba. Ẹ̀jẹ̀ àtúnyẹ̀jú èyí wùn náà. Ìyẹn wà ní ti ń tàwáfù lọ́wọ́, ọwọ́ TikTok wà ń tàwáfù lọ́wọ́, ó ti báwọn wà ń tàwá wà wà Kaaba tá ń tàwáfù lọ́wọ́, ọkàn ń ṣe ra rẹ ni. Gbogbo àdúrà tó ń ṣe wọn lọ́wọ́ ọ̀gbà lọ́wọ́ ẹ̀. Èmi ó sòdodo ọ̀rọ̀ fún ọ.
Ẹni tó lọ umura tó gbé England lọ.
Gbogbo àdúrà tó ń ṣe ń Kaaba, Ọlọ́run ọ̀gbà lọ́wọ́ ẹ̀. Bọ́ ọ bá fẹ́ ṣe stọ́ọ̀fù àgẹ́gẹ́ máa pè staff àbíkílà ń pè tá ń ṣe sẹ́fì.
Ẹ ok.
Ẹ̀hẹ́, tọ́ba yẹ sẹ́fì, ọwọ́nu rúùmù rẹ tí hòtẹ́ẹ̀lì rẹ tí wọ́n fi ọ́ sí, tọ́ba darí tàwáfù dé, ọba débẹ̀ kò ṣe sẹ́fì. Àbòkú ń tàwáfù, ọwọ́ rìn káàkiri gbòòrò Mọ́kà, ó lè máa fi gbòòrò Mọ́kà àwọn tí èèlọ́ ń lé kí wọ́n máa rí i. Àmọ́ wájú Ọlọ́run, wájú Ọlọ́run gangan ni Kàábà ni, ọ̀dọ̀ Ọlọ́run gangan lọ́wọ́ àwọn ọtún bá eré déwájú Ọlọ́run. Adúrú sẹ́fì tó ṣe ń lé, tó ti ṣe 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 ń lé, o ṣe sẹ́fì ọjà rẹ, ọ̀fẹ́ wẹ̀ ń léwẹ̀, o ṣe sẹ́fì ọwọ́sọ, o ṣe sẹ́fì, òkú ẹ̀fọ́ pàdé, o ṣe sẹ́fì, o ṣe gbogbo ẹ̀, o tún wá dé Kàábà níwájú Ọlọ́run. Ẹ máa pé Kàábà òun gẹ́gẹ́ ń bẹ, ilé Ọlọ́run ni wọ́n pè é, ilé Ọlọ́run là á pè é.
Kaaba.
Ó yàtọ̀ sí mọ́sálásí àdúgbò yín pẹ̀lú ilé Ọlọ́run lòun náà o. Àmọ́ ibẹ̀ ni gángan gbogbo mọ́sálásí tí ń bẹ láyé photocopy Kàábà ni.
Masha Allah.
Kàábà ni lọ́wọ́ dúró, ọ̀ ń tà wá fu ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀ ń tà wá fu Ọlọ́run, ọ̀ ń tà wá fu ilé Ọlọ́run. O tún wá gbé kámẹ́rà, àwa là ń tà wá fún Kàábà yìí o, aláàjì kínní ọ̀dẹ̀ máa dá fún yín, ẹ̀yin ọ̀tá mi, ògbìn máa ṣòfò ní Kàábà láwà yìí. Ẹ̀yin tẹ́ ń bínú atẹ́lá àní débẹ̀, Kàábà láwà yìí, wọ́n sì ń tà wá fún yẹ abẹ́ kala humala kẹ́kẹ́ rabbana atina fid dunya hasanata, ń sì ń tà wá fún, ń sì ń ṣe life. Àwọn aráàlú wa ní taqabbalallahu minna, Ọlọ́run ó gbà fún wa pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn náà wíṣì ká wá ń jọ mi, ẹni tó fi ọ̀rọ̀ rẹ̀ tọrọ pípọ̀ wáhùn, Ọlọ́run lè má gbà.
Subhanallah.
Torí pé n tí ń ṣe òun kò síríọ̀sì ni. Òun lọ pé ẹlòmíín fi lọbẹ̀ lọ tọrọ ọmọ tó délé tọrọ òun ò fún.
Àyè òun sì ní kọjá kéèyàn tọrọ.
Ọkọjá kò béèrè nǹkan kọ́ máa fún ọ. Ẹlòmíín ru ẹ̀ṣẹ̀ débẹ̀, ó tún gbé ẹ̀ṣẹ̀ kú òun bẹ̀ ni, torí èyí tó ń ṣe òun gan-an bí ìgbà tí òun fi Ọlọ́run rẹ̀ ṣe yẹ̀yẹ́ nù. Sórí dálì kìyàmà kọ́ wà ń gbagba wájú Ọlọ́run kọ́ ló ṣe fídíò. Kí ló tó fi bẹ̀ ń wí àlìkìyàmà? Ó yẹ kí gbogbo ẹni tí bá ń lọ hajj òfin kàábà ń wí pé òun ti dálì kìyàmà. O ti alọ́wájú dálì kìyàmà kó wa kẹ́kẹ́ ọ̀pá má ti òrò kó wa lẹ́nu ni. Bọ́ ọ bá fojú kan kàábà ń tọ́ yẹ kẹ́dà ọmọ ṣe ni kọ́ máa sunkún. Kàkà kọ́ máa Nàìjíríà ò sunkún, Lárúbáwá tó ń sunkún kèé jẹ para nílùú rẹ̀ ló fi wá sunkún. Ọdẹ wọn ju àwa lọ, àwọn ń lífù ayé tó dáa ju àwa lọ. Tòun ti bẹ́ẹ̀, ó tún déwájú Ọlọ́run tó ń sunkún ti Ọlọ́run lọ́rùn, torí wípé òun ló mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ Ọlọ́run nínú rẹ̀.
Masha Allah.
Òun ló mọ tí ń béèrè tọ́lọ́run ò tí ì fún ọgbọ́ tó fi wá déwájú rẹ̀ tí fi ń sunkún ti lọ́rùn. Ìwọ tó wá kó 4 mílíọ̀n lọ ń múra, tó wá ń sọ fún ẹni tí ń sunkún má sunkún òsì sí lọ́rùn o. Ah, ó yẹ kí ẹkún tí ń sun ọgbọ́n ìwọ náà, kí wọn náà sunkún tiẹ̀ náà. A jẹ́ pé ìwọ kàn kó Nàìjíríà wa ni ọmọ tó gbé wa nù ni.
Allahu Akbar.
Ẹni ọba máa ń tó gbé wa Mákà yóò sunkún ti Ọlọ́run lọ́rùn ni.
Hayakumullah.
Àsìkò bí téèyàn ti sunkún nù, àyè téèyàn ti sunkún ti lọ́rùn nù ni tọ́lọ́run lẹ́yìn màláíkà ẹnu omi ojú rẹ̀ nù fúnra Ọlọ́run ní ònú omi ẹ̀.
Allahu Akbar.
O tó wá ń bú Lárúbáwá tó ń sunkún ike má sunkún eribu o.
Tí wọ́n lọ́pàá nábì.
Tí ọlọ́pàá nábì tó ń sunkún, má sunkún eribu o. Ẹnu èyí wọn náà ó ṣe déédéé bí ìgbà téèyàn ń fi Ọlọ́run àtànábì sí yẹ̀yẹ́.
Allahu Akbar.
Ṣé wàá rí gbogbo orú àwọn rádaràdà báyìí? Àbá àwọn míì tó máa jà, wọ́n tó máa jà ń múra. Àwọn míì ọmọ jà, àwọn míì ọ̀rọ̀ sọkúsọ tí ò da, ọ̀rọ̀ kọ̀bákùn gbé lẹ́nu mi ó tún máa sọ ń gbọ́ wà ní múra yìí Níwájú Ọlọ́run náà.
Níwájú Ọlọ́run.
Ẹlòmíì ọmọ máa ṣépè lé ẹnìkan lé níwájú Ọlọ́run. Ìwọ wọ́n ló bú mi pé èlé jẹ́yàn ibẹ̀ mo dé yìí, ó ní ilé lọ ibẹ̀ mo dé yìí, ó dẹ̀ ní wá.
Máa ṣépè lọ́tà rẹ̀.
Gbogbo orú nǹkan báyìí ó bá ìlànà Ìsìlámù mu. Àmọ́ gbogbo rádaràda báyìí náà, àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n máa ṣe. Àwọn ọmọ Haúsá yìí ṣe báyìí. Àwọn ọmọ Yorùbá, Àwọn Haúsá yìí ṣe báyìí.
Àwa Yorùbá ni.
Àbí èmi ò tí bóyá àṣìlè padà rí Haúsá o, èmi ò tí rí Haúsá tí ń ṣe bẹ́ẹ̀ o. Haúsá tí ó wà dé Kaaba tí ó máa lè ṣe rádaràda tá à ń ṣe yìí o, èmi ò tí rí o.
Ààrẹ Haúsá.
Àmọ́ ọmọ Yorùbá, kí ló sì fa ni pé ẹ̀sìn mélòó Yorùbá mọ̀? Èyí táwọn àfáà ni wọ́n kọ́ wọn láàrí kọ́ wọn yìí, làwọn náà tún jà yìí. Ìjà táwọn àfáà ń jà tá à ń búra wa kò jẹ́ rí àwọn ọmọ mùsùlùmí wa kọ́ ní tó yẹ ká kọ́ wọn.
Allahu Akbar.
Àwọn tí sì ń gbèrò múra, inú àwọn tí wọ́n láwọn ń gbèrò múra, ẹni tí ò mọ ẹ òun gan ọmọ tó de múra àti tó de hajj, ó sì dágbèrò.
Allahu Akbar.
Aláìmọ̀kan tí ò mọ̀ ń pa ẹ̀sìn, kò ní mímọ́ ẹ̀sìn, àlùwàlá gan kò má bèlè tí wọ́n bá ṣe ń kírun. Ó ti yé báwọn, kò mọ àwọn arkanu hajj, kò mọ arkanu humura, kò mọ. Ó sì fẹ́ gba èrò lọ sọ́hun láti lídìí wọn lọ lè fi wọ́n ṣe
Umara àbí hajj.
Umura àbí hajj. Gbogbo àwọn aspect tó yẹ ká máa bá àwọn àfa ń bẹ, aláìmọ̀kan ní dótì nígbà yẹ pé àwọn arówó ṣe business o to understand. So èyí tààrọ̀ àwọn Yorùbá láàárọ̀ Nàìjíríà generally fúnra ara rẹ̀, tá a bá ti dé gbogbo bí a bá dé láyé, ìbàjẹ́ wa tètè máa fi hàn.
Masha Allah.
A máa ṣe bí ọmọ ìjẹbẹ̀rí.
Ìjàpọ̀ àyà.
Umura ọ̀n lọ lè ṣàdúrà ni. Ọ̀dà ẹ̀gẹ́ bẹ́ẹ̀ ń tọ́ wà lè kálúwà tí tó wọ́n ń ṣe fídíò. Ó ti kúrò ní alúwà, ẹni tá ń pè ní alúwà ni pé èèyàn wà níbi ìpamọ́ tí tẹ́nìkan kò ní rí. Ó tún wá ṣe fídíò bẹ́ẹ̀. Ẹ máa yá mi, ẹ máa ṣàdúrà ilé kálúwà mọ́ wà yìí. Ẹ wọ ìlera káyìí.
La ilaha.
Ọmọ tá ń pè ní kálúwà, kálúwà ni pé ojú kankan ò gbọdọ̀ rí ọ. Ọ wá ṣe fídíò. Ọ wá ní gbogbo yá máa tẹ́lẹ̀ kan lọ, ẹ̀yìn lọ́fàn láìk. Ẹ máa sàmì àdúrà mọ́ wà ní alúwà láti jẹ́ ẹ̀ta. Ẹ máa ṣe kí ni?
Ẹ máa power tap.
Ẹ máa power tap. Alájà máa gbọ́. Alájà wa Sàfíà wọn rẹ̀ sí. Ọlọ́run ó jẹ́ ẹ máa ta pẹ̀lú ògùn Ọlọ́run. Alájà wa Ìdírísì rè ẹ ṣeun, ẹkú náà ojú òní yìí. Ọlọ́run ó jẹ́ ẹ máa ta ilé alúwà mọ́ wà yí, ẹ máa tẹ wèrè wèrè ni ọ́. O tó àná máa bo ẹbó kọlọ́fà, ẹbó tòrótòró ilé kálúwà. Tí a máa yí pé kálúwà ni pé kẹ́nìkan kọ́ máa rí ẹ wá èèyàn 200 nísìnyí wò. Alúwà bàjẹ́ àbí ọ̀bàjẹ́? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹni tó lọ ń múra, Tọ́ ọ bá ti lọ ayé ni èyí tó dáa fún ọ, tọ́ ọ bá ti wà níbi tó fẹ́ lọ tawaf, má ṣe fídíò. Má ṣe fídíò.
O ní dẹ̀.
Òun lè ṣe fídíò Ọlọ́run. Ṣé Ọlọ́run ó fẹ́ tó àṣírí Ọlọ́run kún rí Ọlọ́run tó ń wá lọ ni, àbí kí lọ fẹ́ wọ́n rí mbẹ́, àbí kún lè rí wípé òun tàwáfù dáadáa? Ọgbọ́ kọ́dà ẹlòmíì tó bá tara ẹ̀ jẹ́, ó dé Kàábà gbà àdúrà ká ọ̀làdúrà káwọn la, ó bú ẹkún. Ìwọ tó bú ẹkún tí fóònù ọ̀bọ lọ́wọ́ rẹ̀, ẹ tún wà gbákùrọ́.
Wọ́n á rí kọ́ dẹkún.
Wọ́n ní olówó rabẹ́kà láwọn labẹ́kà labẹ́kà láwọn ẹ̀ ṣe kí ni báyìí?
Ṣe fídíò.
Ṣe fídíò báyìí. Àwọn èèyàn ní ẹ sọ́rí, ẹ má sunkún mọ́, fóònù òsì bọ́ lọ́wọ́ rẹ̀. Ẹkún èké ní ń sun wájú Ọlọ́run. Tọ́rẹ́ ní bá ń sunkún ti Ọlọ́run lọ́rùn, kò ní rí nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹni kí ni?
Ìkan sọ fún Lárúbáwá pé kó sọ́ra rẹ̀ gbogbo tọ́bi túrò òun tó fi para owó túrò fọ́.
Ẹ wọ nǹkan jàmá, ìgbà ẹ̀dẹ́ wájú Ọlọ́run, ọ̀wá ń sọ fún Lárúbáwá pé tọ́ba yìí túrò òun, Òun á túrò 40 yíyà yìí, yóò máa túrò àwọn Lárúbáwá lọ, àyè bẹ́ẹ̀ kọ́, yóò máa jáde sí òun níwájú Ọlọ́run.
Tó bá ẹ̀kí tẹ̀ fi pàkájá.
Gbogbo àwọn èèyàn ti ya wèrè. Èyí tí wọ́n ń jò mí lójú ni wípé owó tẹ̀ ń kó lọ yìí, ṣé wọ́n á ràn yín ni àbẹ́yìn lẹ sanwó ara yín? Èèyàn ò ní sanwó ara rẹ̀ kó débẹ̀ kó máa ṣe ríbú. Àmọ́ àwọn kan bẹ́ẹ̀ mẹ́tọ́já sí wípé gbogbo rárá rárá báyìí wọn ò ní ṣe, wọ́n mọ tí wọ́n bá lọ. Wàláhi làásìm ẹ́ bàbá wa alifa ńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Mọ̀lánà Sheikh Dahud alifa ńlá, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí, àtàwọn afa wa mí náà, àtàwọn ẹni wa mí náà. Wọ́n ṣàdúà gbogbo àwọn tó bá ṣàdúà fún, wọ́n ṣàdúà fún wọn nulẹ̀, àwọn yẹn máa lọ lé bẹ̀ wọ́n wò, wọ́n ṣàdúà fún wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ tí ò da, ó ti yé, ọ̀rọ̀ kọ̀bákùn gbé, ọ̀rọ̀ ìsọkúsọ, àwọn bí ẹlòmíì, àwọn míì tún lè ṣe script àbí kílẹ̀ máa ń pè tí wọ́n máa ṣe skit.
Wọn
Ah, kéèyàn ó sì lọ sí múra kó sì lè ṣe skit mẹ́.
Bóun ní láì tí wọ́n ṣe gba inú bàálù.
Bó wọn ṣe rí glass gbé dé bàálù tí wọ́n fi ń tàn síra wọn lójú. So gbogbo orú nǹkan báyìí, kéèyàn tún lè ṣẹ̀fẹ̀, ó fẹ́ ṣe tíátà, ó fẹ́ ṣàwàdà, ó wá gbé e lọ ibi ilé Ọlọ́run gangan.
Báyà sọ lọ́hùn.
Ah, ibẹ̀ ni èèyàn serious ń bẹ̀ ni, ibẹ̀ èèyàn serious ń bẹ̀ ni. Wọ́n bá fẹ́ ṣàwàdà lọ́lú èbó, ní tó bá wù ọ́ kò sí láwàdà ń bẹ̀, àmọ́ tó bá ti dé Mẹ́kà ni láàyè ni, ó gbọ́dọ̀ gbé gbogbo tí bá ń bẹ lára rẹ̀ kó ń bẹ̀, kó o fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run.
Masha Allah.
O ti tá a bá fẹ́ ká dùn àwa ọmọ àgbà ń tà ń tọrọ lọ́hùn ọmọ àgbà, àfi ká ṣe kí ni?
Ká serious
Àfi ká serious pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, èyí táyì parí ẹ̀, àwọn èèyàn sọ umra di competition.
Pé tèmi náà bá ti lọ, ọ̀rẹ́ mi lọ, èmi náà lọ.
Ọ̀rẹ́ mi lọ, èmi náà gbọ́dọ̀ lọ. Ẹlòmíì wọn lè jẹ gbèsè. Ọ̀rẹ́ mi lọ, èmi náà gbọ́dọ̀ lọ, ẹlòmíì wọn lè jẹ gbèsè. Ọ̀rẹ́ mi bẹ hajj nísìn, Hajj Mikael.
Bẹ́ẹ̀ni, Allah hayata.
Ọ̀rẹ́ àríwájú àtàlájì wa owó labi.
Olówó tí ń sànú.
Wọ́n bẹ lẹ́ hajj báyìí. Nígbà tá a mọ àwẹ̀ ní sọ fún mi pé ìyá àjẹ́ àjọ lọ múra, mo ní ẹ máa lọ, ń lọ.
Yọ̀dá yẹn.
Mo ní ẹ máa ń lọ, ẹ máa lọ. Torí pé mo wá ní ìní lọ ni o ti bá wọn, òun ló jẹ́ kí tí ọ padà já sí hajj.
Àkàrà òun làwọn.
Ìtòjẹ́ ti kọ́sí wọ̀ já sí hajj nù. O ti bá wọn, wọ́n ti fi December ti December lọ mi, mo ní lọ. Wọ́n tún ní ti Àwẹ̀ yìí, mo ní lọ.
Àwẹ̀. Ayakumullah.
Kì í sì ṣe fake promise.
Fake promise kọ́. Ah, bẹ́ẹ̀ mi náà lọ fúnra mi, olówó tí dálẹ̀ fúnra mi ti lọ.
Ayakumullah. Abẹ́lẹ̀ tà ṣe.
Ah, èló wọn lọ?
Lọ́wọ́lá. Kábíyá ni bí a kò lówó tí ó fi lọ ní.
Èló wọn lọ? Kọ́ra mi lọ lọ́la ní sí lọ pẹ̀lú ògùn Ọlọ́run.
Masha Allah.
Alùbárúkọ làwọn afa wa tí ò ní sí problem.
Pẹ̀lú rọrùn.
Á pẹ̀lú rọrùn. O ti bá wọn, mo ìtura àwọn tí ń wí pé àdáwọlẹ̀ ẹ lọ, mo ní ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ni a ṣàgbèrè àjùmọ̀ náà sí.
Ẹnìkan ni wọ́n bá wọn ṣe ambassador, wọn bá mi ambassador hajj pé ká bá wọn ṣe, àwọn sì máa fún mi, ẹ máa tẹ̀lé wọn lọ hajj, ẹ sì máa tẹ̀lé ọdún kẹta, ẹ sì máa tẹ̀lé wọn múra, mo ní ṣe. Ẹ máa lọ hajj lọ́dọọdún, ẹ sì máa lọ múra lọ́dọọdún, mo ní ṣe. Èyí ni wọn lè jẹ gbèsè nítorí pé wọ́n fẹ́ lọ múra, ọwọ́ adarí múra ọ̀hún tán, àwọn gbèsè wọn lé ọkì. Gbogbo orú nǹkan bá ní ẹjẹ́ á máa dúró de àsìkò ẹni Ọlọ́run ọba ti pè kọ́ máa sáré jọ Ọlọ́run ó pè ọ́. Àwọn èèyàn fẹ́ kọ́ Ọlọ́run ó pè àwọn tán fẹ́ wá. Ọlọ́run sọ pé ẹni tí ń bá pè ní ọ̀wà.
Wọ́n sì kọlù mọ́ lọ lọ́wọ́.
Ẹ wá lè sí ẹ sí ìsọlù
Àgbàrá fúnra Ọlọ́run flash ẹlòmíì wá sáré gbé.
Wọ́n sáré, wọ́n sáré.
Ọlọ́run pè dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kan flash ẹ̀ ni.
Ó sì gbé.
Gbé kọ́ọ̀lù mọ́ lọ lọ́wọ́.
Ẹ máa dúró dásìkò Ọlọ́run, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ó ṣe ń múra, ó ṣe ń múra, ẹ má máa fi ṣe compensation.
Masha Allah.
Ìmọ̀ ara ẹlòmíì ó ta gbogbo ọjà rẹ̀ mọ́lẹ̀ yìí lọ múra, tọ́ba adé ọmọ ara rí ẹlòmíì ta ọjà mọ́lẹ̀, wọ́n ṣe ta ọjà rẹ̀ mọ́lẹ̀ tó fi lọ hajj. Ta ló pè ọ́?
Kí ló máa fi sọ báyìí tó bá dé?
Limani statọ́ àìlé ìzẹ̀bílà ló wí, ẹni ọba lágbára láti lọ ni, ẹni bá lágbára sẹ̀bíl, owó tí ó fi rìn, tọ́ba lágbára ẹni ó wá ta gbogbo ọjà rẹ̀ mọ́lẹ̀, okòwò àjọ tí ètí ìdátán òun ló kó kejì ọjà tí ó máa fi Survive tó máa fi rọ́ọ̀nù àjọ ni, ó tún ta gbogbo ọjà sọ́ọ̀bù mọ́lẹ̀, ó wá kó ọ lọ múra, ó wá darí, ó wá nígbà náà wípé wọ́n ní tíyàn bá darí hajj nǹkan máa sáfẹ́rẹ́ irọ́ ìwọ lọ kó bá rẹ̀ owó tówó ní jẹ́ pé bá darí hajj nǹkan máa lọ tíkọ́tíkọ́ díẹ̀, wọ́n bá darí hajj kò gbọ́dọ̀ lọ tíkọ́, gbọ́dọ̀ máa dá sí ni.
Survive.
Àmọ́ Ọlọ́run èyí ṣe Ọlọ́run ọba alágbára lọ́lọ́run, àmọ́ kì í dẹni tí ọba serious lóhùn. Ọlọ́run èyí sì yí àṣẹ ní tọ́ba kó bá rẹ̀.
Ẹni bá kó bá rẹ̀.
Ọlọ́run níyà sí.
Masha Allah.
Inú kó bára rẹ ni pé kó lè kó owó tó fi ń tajà kọ́ wa kó lọ múra àbí kó lọ hajj.
Kò lọ
Gbogbo orú nǹkan yìí pọ̀ lọ́dọ̀ Yorùbá. Yorùbá ló ní irú àṣà yìí. Haúsá, wàláhì Haúsá ò ní ṣe bẹ́ẹ̀. Ó dìgbà tọ́lọ̀ ń bá tó pè wọ́n kún tó dá wọn lóhùn. Kọ́ wá sí kíní kan, Yorùbá náà ló ní fáàrí jù. Ó múra táwọn oníṣẹ́ lómi, àwọn míì tó ń ṣe tábàkà náà ti múra, àwọn míì tó kàn yín lọ́hùn, wọ́n sì ra tábàkà wá. Kì í lọ hajj, ó múra lọ́lọ́ o, yóò wá ara sábàkà wá, yóò sì kàn yín. Ó ti bá wọn, wọ́n máa pè ní alájà. Bọ́ọ̀ wọ́n ṣe máa fi eyín pè yàn lárajà, àwọn àgbákò mistake kan tó nìyí náà.
Èmi ò lọ ọdún tó kàn.
Àìmẹ́ni tí ò lọ Mọ́kà tó yẹ pé múra lọ́lọ́ tó sì kàn yín, wọ́n máa pè lárajà, yóò sì máa dáhùn náà. Hajj àti umura ẹ̀kan náà ni, gbogbo èyí tó bá wù lè lọ, ìwọ ló ní fúnra rẹ̀.
Masha Allah.
So káwa mú owó inú hajj àti sàrà, èwo ló yára dọ́dọ̀ Ọlọ́run?
Hajj àti
Nínú umura. Umura kọ́ máa lọ umura léra wọn, àbí kéèyàn ó ní owó tí ó fi lọ umura, kọ́ wá fi owó yẹn fíìdì àwọn tí ebi ń pa, kó ṣe pàmẹ́ntì ẹ̀ fáwọn, kó kalẹ̀ pé tọ́ owó dédé owó umura ni, ọ̀rẹ́ mi ti lọ umura, èmi náà wá tu owó umura tèmi náà jọ nú èrè iṣẹ́ mi umura ni.
Ó ṣe empowerment fáwọn.
Àmàdúgbò wa yìí, àwọn ìyá tí ń bẹ́ẹ̀ mẹ́wẹ́ ebi ń pa wọn, Ọlọ́run umura tèmi mo ṣe yìí o, wàláhì wọn kọ́ sínú vail lọ́dọ̀ Ọlọ́run tí yọ wọ ọ̀dọ̀ Ọlọ́run, kọ́dẹ̀ yìí tọ́ lọ umura àwọn olè má ti lọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ ara ráìsì ọ̀ha fún wọn Bí àpò 50.
Bí àpò 50. Káwọ́ múra.
Ó fún wọn, ó sì fún wọn lówó, ó ṣe gbogbo ẹ̀. Sàárà ṣíṣe ó ju umura lọ fún ẹni tí ó bá ti lọ umura àti hajj tẹ́lẹ̀, tó wá fẹ́ ṣe tàtọ́wù náfìlà, kọ́ wá fowó ń ṣe sàárà, ó jù lọ.
Náfìlà. Masha Allah.
Àmọ́ lẹ́yìn ìgbà tó o bá fìdí àwọn èèyàn tán, torí wípé o ti satisfy àwọn èèyàn níwọ̀nba, ó tún wá ṣẹ́kù lọ́wọ́ rẹ̀, ó ti bá ọ̀wá lọ múra. Irú ẹ̀ làwọn tó já wọn olówó, wọ́n ti fáwọn èèyàn lóúnjẹ nu Ramadan yìí dáadáa, wọ́n ti há oúnjẹ, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n wá lọ múra tí wọ́n ń dà. Ọ̀tọ̀ understand bẹ́yẹ.
Bí president wa.
Bí president wa nísìn.
Àwọn náà lọ ń ra.
Àwọn náà ti ẹ̀ dá.
Gbogbo inú àwẹ̀ yìí, gbogbo 36 state mẹ́nẹ́jà sì hàn jẹ fún. Gbogbo ráìsì, sẹ̀mó, òróró.
Kọ̀dọ̀dọ̀ mi o. Kọ̀dọ̀dọ̀ sí wàláì kún hàn jẹ.
Ẹ̀yin kan sọ ni.
Sí wàláì kún hàn jẹ.
Ẹ̀yin lẹ́yìn ìgbà tí wọ́n ṣe tán.
State wọ́n have sí.
Àwọn ebi mi náà ṣe bí state mọ́ wa.
Ẹ̀yẹ fi wúlẹ̀, wọ́n ti fún state, kò kàn wọ́n tí ò bá lọ́dọ̀ yìí, wọ́n ti fún state.
Kò kàn wọ́n.
Tọ́ mo rò pé oníwọ̀n hàn jẹ fún gbogbo àyìnbá ni kọ̀dọ̀dọ̀ tèmi o.
State wọn ni káwọn
Wọ́n ha náà ni.
Ìrì.
Federal government ti gbóúnjẹ fún 36 states. Pé oúnjẹ àwẹ̀rẹ́. Ẹ̀yìn ìgbà tí wọ́n á ṣe tán, wọ́n á lọ múra.
Nbolo oúnjẹ wa wá?
Wọ́n ti ha.
Ẹ bá wò kọ́ sí. Iná ní sọ fún ọ pé ìrí tèmi.
Wọ́n ti ha.
Ọlọ́run ni ọkàn yìí ni bàbá.
Ah, tọ́ lẹ́yìn ìgbà náà wà lọ múra. Múra ti gbà.
Gọ́vnà Kwara náà lọ.
Gómìnà Kwara náà lọ.
Ah, gómìnà wa náà lọ.
Lẹ́yìn ìgbà tí wọ́n há oúnjẹ dáadáa.
Alhamdulilayi. Lẹ́yìn ìgbà wọn há oúnjẹ fún gbogbo ayé.
Kálukú.
Tí wọ́n há oúnjẹ fáwọn èèyàn.
Dáadáa.
Allahu akbar.
Gbogbo nǹkan wọn há.
Àwọn náà lọ múra.
Bí wọ́n ti sí lẹ́yìn nísìnyí àmàlà.
Àlọ́ wọn àtàbọ̀ wọn, Ọlọ́run ó jẹ́ ọ̀dà.
Aláwọ̀ àmín.
Umura wọn ti gbà.
Àmín.
Tí wọ́n ti fìdí àwọn èèyàn tí wọ́n fìdí.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ti gba umura wọn. Ọlọ́run ti gba umura wọn. Yọ gbà fún gbogbo kálukú wa náà. Àwọn èèyàn lọ tọ́pọ̀ bá. Umura ọdún yìí kún púpọ̀.
Ọ̀rẹ́ náà lọ.
Ọ̀rẹ́ mi o.
Adam Namaji.
Ah, ọ̀rẹ́ mi Adam, ṣé Adamu Namaji.
Oh, babalágbẹ̀dẹ.
Ọ̀nà ń bẹ ní umura abalágbẹ̀dẹ.
Ọlọ́run ó sì lálọ́bọ̀.
Allahumma.
Ọlá nàbì Muhammad, àwọn yẹn wá pọ̀ nbẹ̀ dáadáa, gbogbo ilẹ̀ ẹ̀gúnlẹ̀ ayọ̀.
Allahumma.
Ọlá àwọn ẹ̀ sì dé dáadáa, gbogbo ń tẹ́ tọrọ ní ọgbà.
Àmín.
Alibarika àwọn yìí wọ́n serious mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn yìí wọ́n gbọ́dọ̀ mọ́ serious.
Serious le gan.
Olúwa náà wà ń bẹ.
Àbá wa àrírí ẹ̀bùn olúwa, ọdọọdún lòun lọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ambassador lòun Albarisi.
Mainaja náà wà ń bẹ.
Mainaja náà mẹ́mẹ́.
Bẹ́ẹ̀ni.
Alifa wa Albarisi.
Albarisi.
Wọ́n tún lọ, wọ́n tún pèèyàn mẹ́rin lọ.
Sí Mainaja?
Ní
Albarisi.
Albarisi, Allahu akbar, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ Ọlọ́run ó ṣe gbé ẹ̀rọ fún wa.
Àmín.
Yóò sọ wọn dé àpàdé láyọ̀ àtàláfíà. Ọlá Muhammad Rasulullah ọlá sallallahu alayhi wa sallam. Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam fa ayyuna rabbana bi salam. Ọdún dé, a sọdún ayọ̀.
Àmín bàbá.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ó jẹ́ asọdún ayọ̀, àlàáfíà láàfin sọdún, ìdùnnú láàfin sọdún.
Àmín.
Àwọn èèyàn, oúnjẹ àwẹ̀ táwọn èèyàn ń bẹ̀rù wípé sáwọn orí nǹkan fi gbàwẹ̀, Ọlọ́run sì ṣe ní rọrùn.
Alhamdulillah.
Nínú Ramadana yìí, bí gbogbo nǹkan ṣe le tó yìí, ìrẹ́ nìkan kíbù sí lérí mídíà yìí pé ẹ dákun, ẹ ṣàánú rí nǹkan sínú àfẹni tí ó bá mórí Ọlọ́run. Gbogbo àwa tó kùnà, Ọlọ́run ọ̀sà wa náà bẹ́ẹ̀. Subahana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil.